It. So for me, I know Karimo knows what happens to Mohbad. And I believe there is no big people behind this Mohbad issue. If not because of that petition, eh? If not because of that petition, even all these things that happen about Elegushi will have not become out or come up. And can you remember, since we stopped calling that man's name, have we been seeing any threat again? No, there have been no threat, because they just used that opportunity, because there was people in among the people that were supporting Wunmi. They used that opportunity to help her get the connection so they can sue people under the name of Oba Elegushi, because people we are calling his name. But since we stopped calling his name, Wunmi power has dropped. She has no power again to sue anybody. Wunmi has nothing. This thing happened to Wunmi, to Mohbad in that house. Through Mohbad, through Wunmi. Maybe these boys, not everybody might be aware actually what happened. Because remember, Adura said Mohbad was with Wunmi in the room. So everything happened when she called them to come. They might not know what happened. To me, sometimes, I think maybe she gave that or something about maybe.
Say to all of
She's her sister. Know that she's not a bad person. Karimo is not a bad person. This is the thing that we have to know. Karimo is not a bad person. She was not raised. Karimo was not raised by their mother. She was raised by her father's side. So she was better raised than Wunmi. So maybe this is what has entered her to be saying this truth, because she don't want to be in their mess tomorrow when the problem comes. She don't want to be in their mess. In their mess. So that's why she wants to clean herself up. Because all what she said on Daddy Freeze, it was script. She was just trying to control the narrative, like Wunmi was trying to control the narrative after she posted 8 posts, after they brought all other narrative through bloggers. So she just used Karimo to do that for her. Because if it was not control of narrative, why Karimo was just talking and Daddy Freeze was not asking any question? Daddy Freeze never asked anything. It means he knew what Karimo came for, to control narrative, to turn the narrative. So all of the bloggers Wunmi used, they were trying to do that. So that's what I can say for now. Thank you very much.
I wanted to ask you a question. What does being a bad person mean to you? Because I believe Karimo is a bad person.
Can I say it? For me, a bad person is like, you can be a bad person through the person that brought you up. Like by your mother, if your mother trained you and the habit or the bad things of your mother, you can pick it up. And for me, Wunmi was not, Karimo was not brought up by his mother, by her mother, and she cannot be able to learn so many bad things from her. Remember, they say Wunmi was brought up by the auntie, and that auntie is the like she sells in a bar. She have a like beer parlor. So in this beer parlor, there are many things that happens there that can manipulate a girl like Wunmi. So for me, I don't think Karimo, where they raised Karimo, she was raised badly.
So you believe her that she's a good girl. She only doesn't have the training from her mother to be bad.
Karimo is a very, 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 very damaged girl. She's damaged.
Karimo that don't you see how she talks on the TikTok, all the courses, the way she behaves? Karimo is going through PTSD. She is very damaged. We all should remember she herself said that she was molested twice. Okay, and she was bounced around from one person's family to this person's family to that person's family. So Karimo is not stable. And that is why it looks like she's looking for acceptance. She's looking for acceptance. If you do psychology, you will know Karimo wants to be accepted. She's looking for acceptance and she wants people to control. She's also wants to be like in control and stuff like that, because when her sister came to debunk her lies about the infection, she was angry. When she came to, even what she did today, when she came to the platform, she will just go to people's platform and tell them what she wants, and everybody will jump. Comfy one day had to drop everybody for her. So she's damaged. So for her not to be a bad girl, I don't think so. Even all these things she's doing for Wunmi is one, to be in control, two, to be loved by her sister, and she's not really getting that love. So that's what I think about Karimo. The sniper said we should continue to listen to her. Yes, I think we should continue to listen to her, but only intelligent people will be able to filter her truth, the truth from her story. Majority of this justice fighter will not be able to filter the truth. What do I mean by that? When she came with this mama, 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 somebody, Mama Tunde or Yetunde wore Mohbad's canvas from Lekki to US, which was impossible. A lot of people bought that and they didn't know that men's size is different from women's size, and they couldn't debunk that. So one of the reasons why Karimo will never go to some come to my platform, as a matter of fact, and or when they are actually doing critical analysis on some other platforms, she will only go change the narrative and start talking about her mother and her father and yeah, kinikon, kinikon, and I'm not interested in all of those. So Karimo is just going to continue to be a distraction unless if you can decode some things from her. Otherwise, for some people, I would just say that there's no need to listen to Karimo, for their mental health. But if you think you can handle her, if we all remember Kudi cried on national television or global television. Because of Karimo, I can't get past that. So she's very, very manipulative in nature. You need to know her very well and to be able to decode that thing. But also you make sense. Kò make sense pé ìyá yín wọ bàtà Mohbad láti Lagos State to United States. Could make sense. Absolutely. She was just talking gibberish, like some people say she just wanted to build her own soldiers so she can fight her personal battle. So I think so. And I think it was a business gone wrong. Remember, she bought tickets for herself, her two kids, and her mother to come to Nigeria. And maybe there was supposed to be financial exchange. She chauffeured Wunmi. She chauffeured Wunmi all around during her stay to various places. At least she told us three places. Ijebu, she chauffeured her to the embassy, chauffeured her to the Falana and stuff like that. And I don't think Wunmi fulfilled her part of the deal, and hence she is in this state. Karimo does not want justice for Mohbad, because if she does, all you see this audio, she can actually come up and be there and not tell us what she wants to tell us, but answer critical questions. I remember the one and only time I was on the panel with her. It was right here on your panel when I came into ask her A questions, and someone had called me to go and ask some cogent and critical questions, but she won't engage. Rather, she resulted into abusing. So you will know that she's a girl that is not cultured at all. You know she's in control at home. Otherwise, like someone had said earlier, she would not stay in front of a global TV. I call TikTok Global TV. I used to say national, but somebody corrected me and said it's global. Global TV and be behaving like that. She needed serious, serious, serious psychosis evaluation. And she doesn't want justice because she knows exactly what happened. If I call home now, and they tell me, "Oh, your grandma is sleeping," and I call back and they say, "Oh, your grandma is there." Ah, kí ló ṣẹlẹ̀? Mo dẹ̀ rí pé ìgbà tí mo pè wọ́n sẹ́ pé wọ́n ń sùn ní ẹ̀, àwọn ò jí. Àwọn kí màmá ti dàgbà 101. Akọ̀rí pọ́n mi lọ sókè mi lọ sódò ni. So àwọn pé ọlọ́jọ́ ti dé. I mean, there will be, what I'm trying to say is there will be a conversation. Even though my grandma is 101, there will be subsequent, there will be sequel of events or sequel of questions at 101. If I call home now and they say, "Ah, grandma máa ń sùn lọ́wọ́," and I call back quick later, or they call me back and say, "Mama ti kú." Ah, ṣé bí wọ́n pè é sìn sìn sí ẹni wọ́n ń sùn, yeah. So what happened? Ah, I just went to check up on her. I saw her gasping for air. A dẹ̀ pé a dì wọ́n lọ́wọ́ mú. A wí pé, "Ah, màmá ti dàgbà." Ẹ ṣe gbé wọn lọ sí hospital. Ah, a ti lọ sí hospital, lọ sí hospital at 101. Come on. Ṣé kí màmá má lọ mọ́ ni? Jẹ́ kí màmá lọ sinmi now. I know what the conversation will look like. That is why I also did not believe that Blessing called Baba and said, "Baba, Mohbad ti kú." Boom. Just like that. And kò wá logical. Kò wá logical. So that's all I think I have to say for now. I know with the land, Karimo said at one interview that that land, the owner said, ilẹ̀ yẹn ni tó bá rà, nǹkan máa ṣẹlẹ̀ sí. There was that one. And in the other interview or in the other relay or narrative that she just did, this period that she said she came to beg Baba, she did not say that they called because of Liam's birthday anymore. She said, and I quote, well, I will paraphrase, pé òun bèrè lọ́wọ́ mọ́mì pé, "Mọ́mì, ṣé ti pe àwọn ọmọ nílé kẹjẹ́ kọ́mọ̀ ẹ̀ pé ẹ ti dé Amẹ́ríkà?" And my mom said no. So ìyẹn làwọn ṣe gbé aago táwọn ṣe pè. So in this latest one that she just did, so Karimo is, and also I want us to know that she's not going to be a credible witness, either for the prosecuting lawyer or for the defense lawyer. She's only àgànná, ó ní àgànná lára. So she's been on TikTok for weeks now. You can see she's very unkept. She's losing it. Her hair is not done. She's just doing, I don't know, but that's my submission for now. Thank you.
Thank you so much, man. My brother Mickey, let's hear from you.
You put me here. Oh. Yeah, my own. I want to ask you a question first before I continue. My own different. I will go opposite way of people. Between Karimo and Botija, who they analyze pass? So yeah, they ask you.
Botija, of course. Botija, of course. Karimo Ke.
Yeah. Okay, for me, na Karimo. Yeah. So that's why I'm trying to.
I want to ask you too, are you one of Karimo's soldiers?
Yes, I'm one of the ones he recruited newly.
I'm a victim. I have become a soldier. So, go teacher, you are attacking Karimo personality, her physical appearance, which is wrong. Somebody that been injured for that she has gone through a lot in her childhood without a mother love. Where do you think she will be? She needs help. She needs a mother, and she's begging for mother. And you saying that she's destroyed this, that's not the way we should take her, pamper her. You could be her mother so that she can feel loved. So all I have to say is that that voice, when she was talking to what is it called, Daddy, I hate that. I don't want to even call his name. I don't like that guy. When he was talking to that fair guy, she was saying something. And those things she has been saying there, I will tell you, out of 100, 40 might be truth, 60 is a lie. And that 60 that is lie is maybe the one they told her, come, this is what you have to say. So she have said it. And if you see, if you play that audio, she doesn't like listening to it because she doesn't feel happy hearing her voice that period when she said those stuff. Maybe she's regretting it. It happens to everybody. You say something and you later like, ah, why did I say this? I didn't say, I'm not saying that like what she said there might be her sister, lying. That time this thing just happened. She's emotionally, she will be lying, trying to tell her, this is what happened, this is what happened. Because if you watch that her sister, that one is not also honest. She's not truthful. Someone that can tell the public that I don't owe you anybody fucking apology, what is it, fucking, to tell you guys anything. I don't owe you any explanation. The whole Nigeria, go fuck yourself. It's a girl that can sit down and you want to think she cannot lie. She will lie. She will lie. She will lie and deceive her elder sister. So for me, I would say, let's keep watching her. I don't want us to like see. I'm watching her with one eye closed, like one eye open. I just want to see what she's doing. If not, she's playing on her intelligence, because me, I think that I watch you, I open your eye, I just see what you, I pick those things you're doing. And I see maybe if I can find something inside. Because she, as I see her, said if you guys are waiting for her to come and tell you what she knows about Mo, guy, everybody will get gray hair, white hair. Some people will even go and not stay. I have a call coming. Just select, say I have a call. Take somebody. Let me just pick this call.
Karimo faster than the bullets. You dey play faster than the bullets for us. Anyways, thank you so much, everybody. Do we have anybody that wants to say something? No time. My sister, you want to say something?
No, you don't talk anything finish now. Na that one I say Karimo get sense well well. Na carry along na dey do everybody.
Na Karimo, Karimo na talk. Na the way Nikki come dey analyze come tire me like this. E tire me.
Which is
Ah, he dey compare Karimo with Gbotija for this.
For wetin?
Ah, Karimo báwo?
For wetin? Wetin Karimo dey analyse?
Ah, ṣé Karimo wey dey collect contribution left and right. Ẹ jẹ́ ká donate fẹ́lẹ̀. Let's donate for Let's donate for Fanta.
Na money that one come.
Let's donate for this. Kí ló ṣẹlẹ̀ now, Karimo?
Na money e come find. Leave am.
But she's doing it because
E just need popularity. E just need people like what Madam Harris said. You understand? You just want to be carried along. You just want to be loved. You know, sometimes when people just dey, don't make people just like am. Say you understand, make people just fight for am. And make the matter comot for her head.
So that is our mission. I've studied her.
I just want to understand why is Mickey referring to just my own opinion. I don't think Madam Marisa said anything bad. It's just the truth. Sometimes the truth comes out bitter, right? For somebody who is quite professional, she knows the right thing to do if she's having mental challenges. She knows that there's psychologists everywhere on the street, and by virtue of her profession, working with community, she understands that fully well, right? So, and for highlighting a problem, maybe that's an healing pathway for her. So I don't think Madam Marisa said anything bad. If I thought she was quite decent and clever with her word, choice of words.
No, Richie, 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 listen, listen.
Yeah, this is me objectively. Just listen to what you said.
No, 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 no. I know we are all that together. You see, we say things, but I have to be honest. For Botija to say she looked tattered, she looked like this, for me, I think it's wrong. I have to be honest with you. It's wrong. You don't have to say that.
Listen, my brother, This is a very common American English qualification.
You cannot talk about her. You cannot say she looks like this, she looks tattered, she looks like this.
Damaged. When you say somebody is damaged, yeah.
Yeah. No, I'm not talking about the damage.
No,
I'm not talking about the damage one.
So
Mickey na your wife.
I'm talking about the physical appearance.
yeah, she's my wife.
Mickey na your wife.
She's my wife.
Mickey na your wife.
But no, because listen, I listened to what she said.
I beg, let's move on, please.
She was actually being clever and very structured.
Go on. Sorry, no, Ricky, I want to answer Sansos. Sansos, do you see what Aniki told you? Aniki said she went to a Botija platform. She want to go to Karimo platform. Karimo shut her blocking back. So you want me to go and get blocked? I don't want to get blocked. I don't want
Never. And that's why I don't go there now. You know where you go to.
So that's what I'm saying. That
So it's because of blocking. You are now supporting her profusely now. You are afraid of blocking.
Let them go for
I'm afraid of blocking. I don't want her to block me. I have to be honest. Yeah, may I tell the truth. So yeah, we should not block me.
Are you a psychologist by profession?
You know why?
Be now, as e be now, you go chop lucky for Mommy Godija side.
Richie, listen.
You go chop lucky for there.
Vicky, are you a psychologist by profession?
Okay.
Well, I mean, if I may ask,
You said what, Richie?
are you a psychologist by profession?
How do you know?
No, because I understand where you're coming from, and the reason why I'm saying this, honestly, I listen carefully when Bodija comes up to talk.
Thank you.
You know, I follow that. I listen to her work, and she actually very very clever the way she structured it. No abusive of words, but she actually sometimes when you say truth, it comes out bitter, right? She said, listen, this is the way she sees her. And for you, even as a psychologist, if I may put the question to you, somebody coming out publicly to dip her hand into her pants twice, not just once, twice, and licking it. What would you say to that? That's damaged, right?
Yeah, bro. That is like
So that's reality. But I wasn't body shaming her.
No.
It's just that, listen, when you see the truth, speak the truth, and the truth will set you free, bro. Right?
Yeah.
This is quite important.
Bro, see now, you're not getting me. I'm not talking about that particular. What I'm talking about is her physical appearance. She said she looks tattered. She doesn't dress. She doesn't make up. She doesn't have to say that. That is her own.
Yeah, listen, okay, you want her to listen, you want her to rephrase it as unkempt.
If she doesn't want to, if anyone doesn't want to dress up, she doesn't want to dress up. It's not Botija's problem.
No. You want her to use the word unkempt.
She used it now. She used the word unkept. That's what she said.
Yeah, I'm just changing the English, right?
Yeah, unkept. Yeah, bro.
And for you as a psychologist, right? If you write me a report, if I come to your desk stinking of weed or whatever drugs and alcohol, right? And I'm standing in front of you, yeah, you'll be diplomatic with me, but your report will say exactly what you see. Otherwise, you'll be fired. Am I Correct to say that?
need to, yeah, I understand you. Do you need to look at the physical appearance to see what is inside her?
So what physical appearance in what context? This is what I'm trying to attack you for. Oh, sorry, not attack you, to explain.
What about she is doing it? What about she is doing it to grow her platform? People could.
No, you know,
Do you know how long she has? Do you know how long I've been on TikTok, Richie? I've been on TikTok for 3 years.
listen,
So you mean, Mickey, you mean someone should put hand inside their private to
She has been on TikTok for 2 months.
listen, listen.
grow followers?
This is not about TikTok, right?
Ah, and Sele, do you know where we used to go? You know that place we used to go? Do you know how that guy, he grows his account within one day?
It's not about TikTok. It's about, listen, it's about,
That one, that is different now. That one is different now. For someone that Mickey, wait till you they talk.
I don't understand. You know, if I thought you actually cleverly explained it.
My brother, I don't care. If she like dip her hand for her this thing, our problem. It's not our own problem.
What voice? You see where you go. See, there you go wrong. Somebody doing that public and you try to support that. And you have kids in the house, you have your wife or children.
But she didn't do it in front of her kids. Did she do it in front of her kids?
Are you not listening? This is on Instagram. What are you talking about?
Okay, I've not seen it. I don't want to see it.
Yeah, go and look at it.
I don't want to see it.
Then you know what I'm talking about.
I don't want to see it, Richie. I don't want to see it.
It's absolutely disgusting. It's indefendable.
I don't want to see it. All I was just saying is that the way she said that she looks tattered, she looks unkempt, coming that I don't like that.
Yeah.
Is what I don't like. I don't like she using. Nobody can tell that to her like, okay, lady, she look tattered when you come on live stream. No, it's a punk way of she wants to be like that.
I think you like I think you like Karimo.
Let her be like that.
I'm telling you, this one now that you are coming for first,
That is all opinion. That's Ogbotija opinion. Let's move on.
Thank you.
I'm telling you.
No, you just say you have to allow people to.
Talk of Judah.
Thank you, sir. You have to allow people to express.
Mickey, Mickey,
It's not attack them. There's no need for that.
Mickey, Mickey, I want to address you especially because you have a background of psychology.
Yeah, man.
When you are assessing an individual, as the person walks into your office, you look at the appearance and you have to document about the appearance.
Exactly, yeah.
How does the person present? You look how the person walked in, the gates of that person. And then before you start describing the behavior
Of the person, yeah.
of the person, and then from how the person talks, you could now start saying if her speech was rapid, if it was fast, if it was disorganized, if it was clear, how is the volume? Is she talking in a high tone? Is she talking just normally? You assess the speech. And then before you go further to analyze every word that comes out of that mouth. So for somebody to say she's unkept is normal. If somebody walks into your office with maybe tattered hair that has not been washed and the face not washed, and then the person just keeps talking and talking and talking, and then you assess all this for you to be able to analyze and make a possible suggestion of what diagnosis that patient or client falls, the category the client falls into. Even the police, that's what they do. When you are talking to the police, most times they are silent. They listen to you. They allow you finish everything you want to say. They only
Yeah, they listen to you also. They watch your hands, your fingers, how it's moving.
yes, your gesticulation.
Yeah.
So for somebody to say she's unkept, it's normal. The person had it's a good assessment. Because for Karimot, we know her to be somebody that likes heavy makeup. If for some time now she's no longer wearing the makeup, then there's something wrong psychologically. She might be passing through depression, and the only way she can come out to relieve herself is by just talking. And another thing again, when you talk of defense mechanism, Karimot is using two particular defense mechanisms. One is displacement. Displacement is when you blame other people, other things, other circumstances for your action. She went to Daddy Freeze to spew out all what, yes, to spew out all what she spewed out that caused the uproar that made people to almost stone Baba Mohbad at that time.
Narcissist. A narcissist behavior.
And now she's retracting her words, blaming it on her sister, her mother, her upbringing, and everything that is going on around her. And then the other defense mechanism she's using is what we call regression. She's trying to withdraw back like a child. Like, for instance, if you tell a child, hey, go and give me something on the table, and then that thing falls, the child will tell you, oh, is it not you that said I should go bring it? Is it not you? The child will be trying to put herself, retract back like she was just a little baby that crawled to the table, and then something happened and it's not her fault. So I'm sorry I had to just interject. It's just to clarify what the stand of Mickey. All right, thank you.
Thank you, thank you, thank you, Tribe of Judah. You see, I said something. I said Botija could act or try to console her as a mother. If she has been broken, if she feel the way she said she has been molested. I never knew. It was first I'm hearing it here now. She has been molested several times when she was young. I don't know, like that. So she felt like she's broken. She's not happy. Now she has issues with her mom, which I don't care. You understand me? You know, I look at it like her bringing her mother out in this matter is like to distract us. But she has her own personal vendetta with her mom, which she's not. But how would I put it? If she's psychologically damaged, she doing saying all these words, we could see that she wants to be somewhere, she wants to be loved. Maybe the other people don't want her. The mother and the sister, they don't want her anymore. She's looking for new people to love. Or maybe she's pretending. We have to look at this too, you know, trying to see maybe she's playing or she's real. But after saying all this, understand me, we could still take her, like, you know, if Botija said she's broken, she's damaged, we could still say, okay, love her, her personality. Let's see her, let's take away the hatred we have for her if she's broken like that.
Yeah, Mickey.
Then hold on, Richie. The only thing I'm angry, the only thing that, not that I'm angry, I'm upset is that by she saying, I know it's her own personal opinion, that she looks tattered when she comes online, she looks unkept. I think it's a personal issue with her, and she has a like personal issue with this lady, you know.
No, I don't think so. She even said it. Listen, maybe you don't listen carefully. She even said it towards the end of her submission that I won't, if people can handle Karimo, you whoever have the strength and the mental capability to assess and analyze and be able to deal with Karimo. She even gave that option. That is a difficult personality to deal with. But what more do you want to hear from that? I think it's a very structured submission, really, to be honest.
Okay.
I'm not supporting Bodija, but I'm just saying it's a true analysis.
Okay, maybe I'll call her and tell, maybe I'll go to her and tell her, Karimo, you have to be looking kept.
I think you like her.
Paint your face, make up, and come on the.
Listen, listen, come off it. Come off it. Where are you based? Are you in America? Do you like her?
Huh?
Do you like her personally?
Why are you guys asking me that?
Or you want to get some munchies or some, I don't know. No, jokes apart, honestly, there's nothing wrong. There's nothing wrong with what Bodija said.
You don't you hear what Aniki said? Just because she used to go to Botija's platform, when she went back to Karimo, Karimo blocked her because she used to go to Botija. So me, I need to find Botija now. I don't want Karimo to block me. Simple. Botija. Botija, talk now. I'm here now. Talk.
Now I know where you're coming from.
I say make I bring a picture come out for you, Mickey.
See that, but that was if Mickey like people wife. Oh, that boy, you crazy. You know what, Richie, eh? I've been on TikTok for 2 years.
I'm still on 3,000 followers. Karimo just came 2-3 months ago. I know when she was like 1,000, but now she's 36K. She's smart. She knows what she's doing. Hmm? So you guys should understand me. She's smart.
Who was saying something, something? I don't know. I was just listening. I don't know who was saying something that I said was wrong.
It's me. Oh.
Who is me?
It's me.
Me who?
Mickey. The one with beside the person with beside you.
Oh, Mickey. Why? Oh, okay. Why did you say it was wrong?
It's wrong now. You personally,
No, it's not wrong. I'm making a statement of fact. You think it's okay somebody that is normal will dip their hand in their body and lick it on the global TV?
I've not seen that.
Okay, she's done those things.
I've not seen it.
And
So me, I'm defending what.
I'm not castigating. I'm making statements of fact. And I'm saying I'm actually indirectly saying that she needs help. You know, women don't usually come out like that, looking like that. She doesn't even take care of her kids. You will see, no, you don't behave like that.
But
She said she also supposed to be a married woman.
why are you looking? Why are you looking into that? Why are you looking into it? She's not taking care of her. Is that not her own issue? Why? What's your problem with that?
It's not my problem. It's only part of the assessment you have to do when you want to see if someone is credible, if someone is okay, if you can trust and believe somebody, if you can relate to somebody. You know, you cannot just walk in the street with your boxer shorts and say, well, is my problem. No, you will be picked up because there are some behaviors that are not community. Even in this TikTok, you have community guidelines. There are some words you will use, they will flag you. There were some words that you will use, they will block you for 3 days. There were some comments you will put there, automatically TikTok will remove it because it's called community guidelines. So there are some community expectations, right? I'm not going to come on TikTok braless, not topless as a woman, but as a man, maybe. So when I'm talking that way, it's not her business. It's a social media space. Just like the same thing we are not crying more than the bereaved. We are saying we want a better community. Otherwise, what you said now is a business. So and so is what we are saying is their business. But we live in a society. We live in a community. And that's why sometimes people, you just don't do anyhow in the community. No. No, that's why she's not credible. The behavior she exhibits, you will know she's not normal. And it's not a personal vendetta. It cannot be personal vendetta. Damn statement of fact. She really, listen, she talks about her mother so badly. Fine. Okay. But she praised her father people so, oh, I mean, your baba me this, but her mother is actually living with her father's family. Ah, that's strange. You say your mother is terrible and your father people love you so much and they are not terrible. But your mother is living with them. All of these things she's doing, nobody can call her to order. Ah, I mean, once in a while we all do banters and we all do wutu wutu, but not all day long. No, it's not normal. It's not, and I'm telling, I mean, I'm old enough to be her mother. And it's coming from a place of love. Okay? It's coming from a place of love. Even in submission, people giving their submissions on my platform, I have told some people to please take a break.
Because they were not making sense. Sometimes when some people give their submission, you will know that the justice for Mohbad is really affecting some people already. I know some people that have taken breaks because it could be mental torture. So it's not like 2 days ago, I think Moses was driving, and if he was trying to text and enjoy the show and comment, I had to mute him because I'm like, I'm going to mute you. I want you to be safe driving. I don't want you to drive and text. Oh, he could have told me I'm an adult. Don't tell me what to do. But I had to do the right thing. So when I say that, it actually came from a place of love. Okay, thank you.
Thank you. Well, thank you, Mickey. I think you can see the process of evaluation. I think you should be happy with that. You know, even you have a professional that came up to explain how this thing, how you view. I'm sure you the same. You know, you evaluate people, right? As part of, you said you're a psychologist, so you do your evaluation before you put your report, right?
Yeah.
So this,
You know, some people can come to you in a nice dress, nice outlook, but inwards they are dirty.
of course, of course,
And some people can come looking tattered, crazy.
yeah, exactly. Yeah, and they can be gold, right? I understand that aspect.
Yeah.
That's what Lady Harris just explained.
And they can give you the whole information you need. Yeah. I get that.
After careful assessment, you know, she evaluates, reevaluates, and then she's okay. No, this is not something I want to deal with. You know, and then she's putting that point out to us for us to view. She never said you don't listen to her. Right? She just said you have to be careful because this is my own evaluation of this person. And like I said, and which is good thing that Lady Harris mentioned, she needs attention mentally because for a professional somebody, she called herself a nurse and practicing in the United States. One way or the other, that video will leak to the authority, and that will put her under even more stress because she will be suspended and thorough investigation, which might lead to even losing her job, could happen because of that kind of video. So those are the things that we need to educate ourselves. Sometimes you think you're on a public platform, you need to be careful of what you say to people or the way you project yourself and things like that. I mean, that's part of the learning curve. I'm sure if she's learned, if she's listening to this, she needs to be careful the way she projects herself.
Yeah, Richie, what that thing she did, is it like, do we need it now for the justice we are looking for Mohbad? What does it have to do?
No, it's how you not listen. You're missing the two things.
I mean, no, I get you guys, but I'm trying to let you guys know.
Listen, what brought us to this conversation is quite simple, right? We're doing reevaluation of the way she's been reporting herself and all that, and it's a rightful mind, right? A rightful mind will think through this lady that's coming up with all these words. You want to know that the kind of person she is, right?
Yeah.
And you gather all your views, right? And you do analysis on it, and that's the conclusion. So, and Lady Harris never condemned her completely, right?
Okay, Richie. No, Richie, let me tell you something. Now,
Even when I came out, I said you can listen, because listen, out of the foolish, foolish words, you get some smart words, right?
I understand. Richie, listen. If she comes here, this lady, yeah, if this lady comes here now, Richie, hold on. If this lady comes here now, huh?
Uh-huh, uh-huh.
Do you know she will never like to engage with Lady Harris, Butija. She will not. Because, and let me land, let me land, let me land, let me land.
Listen, okay.
If no matter what Butija will ask her, she will turn it to fracas.
Why?
Understand me? She will never like to engage her.
Why?
But there are some people that will engage her smartly, and she will now be responding.
And do you know why? And do you know why? Do you know why?
Do you get what I'm trying to say?
Yeah, do you know why? If you ask me, I can answer you straight ahead.
Yeah. No, sorry, yeah.
Don't let me, if I use intellectual, that'll be too much, right?
No, I don't care.
Yeah, but let me use it this way.
When people are afraid, right, and they know what they are targeting, and you know the person you're talking to has more high intellect, and even though she can come down to your level, then you can pull a wool on her eyes. Then you become defensive, which is what actually transpired this morning when she came in. Luckily, I just finished a meeting, so I was listening to it when she came in this morning. And the first thing she was attacking Cele, you come on people's platform, right? Until Cele told her, put her back in her place. She wanted to gain manship and just insult and bully Cele out of the way. For what? And you want people to relate to that kind of person?
She came up, what she said was, she said, Cele, why did you put my picture close to my sister, to that girl? She didn't say what Cele is doing, like analyzing her is. She said, why do you have to put my picture close to this person? She didn't like it. That was what she said. I was here. I heard it.
Oh, but Mickey, do you think she has got any audacity to come and tell me how I put her picture?
Listen, the choice of words. Listen, Select 1 minute, select 1 minute. I listen to it. Mickey, the choice of words, even she was even denying that she was saying that she said good morning, right? The tone of her language was very attacking.
No, she didn't say good morning.
Yes.
She didn't say good morning. No, no, no.
No, apart from that, even she, I know she started to deny that she said good morning.
She didn't say good morning.
But all I'm saying, the tone of her language towards Cele, is that the right thing to do?
She didn't. It was after she said good morning. No, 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 no. That's what I'm saying.
Yeah, and Cele even, listen, and Cele was very calm.
It's wrong. She came up. She came up. Richie, she came up. She was angry.
Listen, Cele was very calm and explained.
Yeah, and I like what Cele did. Cele dropped her. I understand.
No, I explained before he dropped her. He explained that this is what we're doing. This is why your picture is there, right? For somebody, I'm sure she must have been listening on the comment before coming out on that platform.
Mm-hmm.
So she brought that attitude and she failed woefully. Maybe you didn't get that. She came with the vengeance, tried to dominate and abuse Cele because of that picture. She wants to use that as a platform to do whatever shenanigans she's been doing on that platform.
Yeah.
So don't support what is wrong, please. Honestly, I don't have anything against that, but don't support what is wrong.
Mm.
It's not right.
No, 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 no. Listen, I'm not supporting what she's wrong.
There's no two way to describe it.
She just said, I just told you what she said. That Cele, you put my picture close to this person, which is that her sister. And Cele said, the show today, you can't come here and control my platform.
She never spoke the way you were speaking now. You know that, remember?
No, no, no. She said it. I don't know if anybody heard it.
No, that
No, she came with an aggression. And she said, why am I putting a picture?
Aggression.
And I said she will need to go and ask Amebo Gist on Google why her picture is there. That is where I took it from.
Exactly. Google you. Yeah, you said it. Yeah, you said it. That if you Google, you will see her information on Google.
I'm just laughing today that Mickey has been defending Karimo for 20 or 30 minutes. Ah, Mickey, Mickey.
You know, Aniki said something that she got blocked. Don't you know the day we will get information? If we get blocked, how do we get information from Karimo we are already blocked?
There's no, if she has any information, she should go to the inquest, not on social media.
You will not go to inquest.
Listen, it will be easier to find a needle, right, in the haystack than finding anything tangible from Karimo. That's what I can say.
Richie, listen, eh?
Okay.
Me,
Do you know what I mean by that?
I will say,
Right? Finding a, do you understand that? Do you understand that words?
I don't hate her. I don't like her. She has some characters I don't.
Yeah. Do you understand my synonyms, right?
Yeah. I understand you.
You know what haystack is.
I understand you.
You know what haystack is.
Continue.
Ibujero.
Mm-hmm.
You know, if you drop a needle and you're trying to find it, you know how difficult it is.
Very difficult to.
Exactly. So That's how you're going to find any truthful word from Karimo.
He can never tell you the truth.
Yeah. So
She's not going to tell you. You guys will not hear anything. She doesn't. She can give you guys. See, she can give you guys puzzle to work on, but she will never tell you the truth. You guys will crack your brain and work on that puzzle. But for her to come out and tell you the truth, do you want to put her in trouble? She has investment in Nigeria. She wants to travel tomorrow. She with her children. Are you guys kidding with me?
Mickey, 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 my friend. I just came up to say no grief for anybody. No grief.
I no agree. I no agree, my bro.
No grief for anybody. I remember when I was preaching or when I was trying to sell Karimo to you a couple of months ago. You were saying, no, that girl don't have anything to say. No, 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 no. But hearing you defend Karimo today, ah, hey, wonder shall never end. Ah, Mickey, but no grief for anybody. Oh. Ah, hold your corner, hold your corner.
I no agree. Oh. I dey. Nobody dey shake. You Richie don't try to use grammar describe my head, my life.
Carry Karimo, put am for your back, back up. No grief, no grief for anybody. This 2024.
Damba don't say me I dey carry women, now husband, I dey carry wife, the married women. Now I dey carry up and down. I no problem.
No, I like it. If you want to use psychological tactics, it's good to show our love. Yes, I agree with you. You know, you can work that way if you think you can achieve it. Yeah, why not?
Mickey, Mickey, I want to say something before I drop.
Yeah, bro. Yes. I'm hearing you, the sniper.
See, yeah, I dare you. Yeah, I dare you, yeah, because I know, hey, hey, is it me?
Say what?
The sniper, wetin dey happen o?
Selena, you now.
You see, now Mickey be this.
Sele, can you mute your mic? Sele, can you mute your mic?
Mickey's mic.
Oh yeah, Mickey, yeah, I dare you, I dare you. I see you've got love for no Sele, who you oh God. Sele, mute your
I'm muted.
But why am I echoing though?
Mickey, if you know how many people they screenshot you now, you go.
The sniper, go to WhatsApp and come back.
Okay, I'm back now. Is it better now?
Yeah.
Aha, sorry. Ah, that thing no good though. I just hear myself. Mickey, I know you got love for Karimo. I dare you to bring Karimo to this platform right now. Mickey,
Why should I bring her?
Like right now, like right now, like right now.
No. She doesn't need to come because Botija is here. She can't come.
What do you mean?
She cannot be along. She cannot be alongside with Botija.
I think you're enough to handle her psychologically.
It will just talk to her.
You can be the umpire, right? You can be in the middle of the whole thing. You know, be in support of her and then let people ask her question.
I don't think she will be able to come here. If Botija is not here, she can come. She can talk to J4 Imole.
Yeah, Lady Harris can be listening on just
No. She will never come up. She will never come up. No.
Is it that bad?
It won't work like that. It won't work. If you want her to come, Botija will not be here. There are people she doesn't like to talk to.
Oh, you see, the wager just disappeared. So
Huh?
Wait, Mickey, wait, wait, wait.
Why did she go?
Do you have personal conversation with her? How do you know all of these things? Do you have personal conversation with her?
With you mean Karimo?
Yeah.
No personal conversation, bro.
Well, so how do you know she's not going to want to speak to Gbotija? Now you speak like you guys have private convo.
No, we don't have private convo. The sniper, I analyze. I know people when they talk. I go inside you and try to be like you to see what you're saying. I know what you're speaking from yourself, what you're trying to portray. Understand me? I've seen that when Gbotija is talking, I try to be in her form. I see that she has personal, she gets some words she uses on Karimo, which is personal attack. Then when Karimo is talking, I also see that, okay, Karimo doesn't like this lady. Like, two of them, they don't like each other. There must be something that have caused it. So you put them together in the same platform, it won't work. She will not talk to you. Even though you ask her questions, she will not listen to you. Like you, sniper.
But she don't go now.
Sniper, there's no kind of question you ask Karimo, she will not answer you.
You don't go now. Gbotija don't go. Make she come if you can do that.
Wait, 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 Mickey. Oh, so Karimo has got issue with me. She's got beef. She got beef with me.
Beef. She's not got any beef with you, but she cannot answer you because there are some questions you ask, she can fall astray to your question, and she doesn't want. So she's being careful. So she knows you, so she will not like to answer your question.
She doesn't know me or know me from where, Dibo, from where to where.
She know you now. She knows you. The sniper.
How you take no? How you take no? Take my name now, the sniper for you. You don't see what
Fuck me with you. What do you call yourself?
We fuck me with you now.
The sniper, if you like, make you change your name.
Yes, mama.
I don't tell you, say, even if una change una name, una voice, you know the escape. Not be yesterday I dey tell you, say, you dey hammer for comment section. How you expect Karimo to dey the same place with you? Karimo, where she sit down, go dey hot now because the kind question when she go dey receive from you, she not go fit now. Let's see, why you dey talk as if you don't know? You should know.
Andy, I'm sorry. Today I wake up on the wrong side of the bed, you know. So maybe last night I was just dreaming about. Yeah, I was seeing Karimo in my dream. That's why I'm protect. Doing defense. Maybe tomorrow again I wake up and yeah. So please, Mr. Andy, make una take an easy with her, I beg una. Make una take an easy with her. If una take an easy with her, I will get the truth. But if una take an harshly with her, nothing will come out.
See, we're done. See, Sele don't come out now. We're done with that for today. Like, we're done. We're just cruising now. Like, we're done. Yeah, we're not talking about it anymore. Like,
No, I say tomorrow I should wake up and say, no. I'm not tomorrow, I beg you.
Sele, wait till you go analyze tomorrow.
Na Mickey, oh, na Mickey. Na Mickey like this. Na Mickey. Mickey. Na wa. Hey, thank you so much.
Richie, Don't be against, don't be angry with me. Everybody, please understand me. I'm not your enemy. I'm with you guys, you know. So, you know that I'm
Get the flyer for tomorrow. It's gonna be a show. Mickey, what do you think about that?
You said what?
Mickey Brazil. Mickey Brazil.
It's gonna be a show now. Mickey Brazil, right? Yeah.
Yeah.
No, I have nothing against you at all. I've heard you talking before, and I really like your submission. It's just the fact that when you came up, I was like thinking, okay, what's this? I didn't want to talk, but I was thinking, okay, this is not right.
Yeah.
Then I started.
Richie, you see, on this TikTok, I have two enemies. If you bring them here, I'll go gagas.
Really?
Yeah, if you just bring these two people here, I will now change my temper will rise.
Sele, are you listening?
My blood pressure will go up.
I'm listening, oh. Okay, who?
Okay, let us know those people, or you want to make it
Who and who?
You bring Abati and talk movie here, you're cursing my, you won't bring my fight come.
Ah, okay.
Because you are my enemy on this black app for now.
They will be our guests tomorrow.
Sele, why don't we share that life to talk movie and
Mickey, Abati,
Then I'll go and take my Hennessy.
about
I'm ready for them.
Abeg, share the life to talk movie.
Corona, Corona Abati.
Mo Share the life to Top Movie. Make Top Movie land about
I know Top the sniper.
Oh yeah, oh yeah, oh yeah.
Top Movie will never come and engage me because I know him very well. He will not do it because if I don't know him, that's why anytime he come tell you, no, I'm not coming up as long as Mickey is there. Because, guy, I don't buy research. Mo ti gba research lórí bọ̀bọ̀ yẹn gan.
Top Movie and
Mo ti gba fine time, full time research. Mo ti gba lórí ẹ̀.
Mickey na Tom and Jerry o. Top Movie and Mickey na Tom and Jerry Junior and Abati is Tom and Jerry Senior.
Gbogbo nǹkan tó ń ṣe mo mọ̀ ọ́. Mo ti gba research, the sniper síbẹ̀. I gba research lórí bọ̀bọ̀ yẹn bí mi.
Top Movie and Abati. You carry the near Mickey o.
You bring Top Movie here, don't cause my problem. No bring, just don't bring her up. That's all.
How about peace of
There's nothing, Richie, there's nothing he's going to say that I will buy.
Yeah.
He's just going to,
To be honest, I don't like listening to him as well. I didn't go to engage him, but I never liked his comment. And
you know, somebody that does a living by adopting people's videos. That is his job. He adopts videos, work on it, send it out. Is that kind of person I will be listening to? Nah, don't do that. Yes, sounds us. No. It's just that I know people who know him, and I was they told me what he does. Hmm? Yeah, no, that one now rubbish in the talk. Nothing like that. Nothing like that. No. I didn't even do that kind. No, that one they pay me. No. That one no be him they pay me. That's what. Now that one, thank you, you Idris. That is the one that is paining me. He said, he want Wunmi menstruation, I full that, I be that blood we full where Baba see. Since that day, I just hate this boy. I said, this boy, who you be to talk this kind of thing? For serious matter where they happen, so you can't talk shit. Say, nah, blood, you menstruation. But he said, your own wife self, blood on. I know when women they do menstruation, blood don't they flow like that now, according to prophecy now. Top Movie lives in Ajah. He lives in that area. Ajah says Abraham Anderson on your side. That area. I don't know that area. So that guy is he can never open it up. How you gonna know him? You want no question? You see, sounds us. You want to know a criminal? When tomorrow, when everything finish now. When tomorrow finish now, when this case finish now, come for I say you. Anyway, any platform where you go, you guys will see him. Say, ah, see this guy. So those kind of people know they show face.
Because people that if Top Movie open his camera, people that will screenshot people
They can never show their face. They can never. None of them will show. But he can never open camera.
1,000 people will screenshot his picture immediately.
And he's not, if you see this guy, he's skinny. Oh. He's not even, if you see him, very skinny guy.
Really?
Yeah, no, skinny guy.
Have you seen him?
I told you now, no people will know him.
Really? But they don't show you video. They don't show you picture. Can you show us?
No, no worry. I dey wait for the day when actually I dey tell you saying the talk say things in one. I dey wait the day go make me angry. I need to do that kind of thing because if I post am, na fuck up. So I no go do am. No be me. I no go do that kind of thing. Make him personally come for me. Make him talk wetin I want, wey go hurt me. Na him I go come show am. But for now, make him just dey on your own. I know, listen, what you guys don't understand is that I understand. He's getting paid. He's getting paid. He's getting same for him money. He's getting paid for what he's doing. So
Ah, that one like that never pay person reach. Wetin no happen?
therefore, money, that one no go pay me because therefore
Put am for your body.
This J Mole,
money,
Baba post am, make we see am.
J for Imole, you
that one no go pay me.
Make we see am.
sabi
We
That one no
this your brain,
need war. We need war.
go pay me because
Top Movie don too worry us.
this your brain,
Top Movie we need to disgrace that guy.
J for Imole, this your pikin dey eh?
no, that therefore money, that one no go worry me because I no do am.
Ma,
I no do am.
This your Benin, this your Edo State native brain when you just use na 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 na.
E no go work for me because my best friend na Edo guy, na Edo guy from Isha.
You say wetin e don tell you when e pass wetin e tell you. Abeg, if you get up movie, this guy don destroy a lot of things for Mohbad justice now.
No, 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 no. See, dey for Imole.
If you you know jail if you dey
That thing wey him talk, that thing wey him talk, I no go. That thing wey him talk, I know say na him dey lie. So that thing no go fit work for me because na just laugh, I just laugh and say this boy na small boy. I know that thing why that way you talk, I no even do am.
Mickey, Mickey,
Yeah, bro. Lona, I'm listening to you, bro.
Na God I use beg you. If you get, you know, say we dey try dey find, try dey match talk movie voice with that guy wey talk say he see Mohbad for hospital. I beg. So if you get the guy don do too much damage now.
No be am, no be am, no be am. I don't check am, no be am, no be him, no be him, no be him, no be him. No, no, no be talk movie.
Bro, either it be him or not, either it be him or not,
Mickey, you make I confess today, Lona.
he don do too much damage.
You know how many screenshots I don't screenshot people? I don't screenshot even who you are picture I get that because tomorrow when we want to cast, when we want to drag them, if we don't have justice, if we don't have justice, Mr.
Sasso.
Muyiwa, Gurexi, all of them have their screenshots. Big Bele, York Daddy, all of them, we have their pictures. So anybody we want to keep it safely. If we don't have justice, huh? Anybody that will spoil this justice, your children will
Exactly.
They go collect, oh, they will collect, they will collect.
hear it.
Woto woto, I swear. Ha, they will collect. This say we dey joke. We've gone too far.
And if you watch now, I don't know whether you guys don't see say Mercy Idris, I don't know whether you guys dey see say top movie don dey calm down now.
We've gone too far to lose. We are not losers. We are winners.
I don't know whether na dey see am if you wan engage, you notice say don dey calm down.
Yes, now you don't they come.
You know they do if you know they like
Yes, since no, it don't they calm down since when Amen. You know, say I almost misunderstood Amen's voice and Top Movie voice in the beginning.
No, they don't be the same. Yeah, in the beginning, exactly, they be confusing.
So in the beginning, so when I come to study Amen, I come find out say anytime Amen Top Movie engage or more Top Movie belle, be like saying I want to na he just full inside. All in house go dey prepare am for ground. I realized that now Amen, na him bring, na him calm that guy down. So because of Amen, you know they feel they jump, enter different, different platform again, anyhow, the way you used to do when you go they make noise up and down.
You know, Mercy Idris,
You know they feel.
Mercy Idris, you know, say Amen is a legal practitioner.
Yes, now.
So he like coming from the legal aspect of things sometimes.
Yes. Exactly. Yeah.
So most of the time when he is engaging, Amen will just come up like that and hide behind somebody and begin, I want to engage, you are lying and that.
Amen calm man down. Yeah.
Immediately talk movie just short.
Do you
I think
Now, amen, amen,
notice that?
na talk now Amen make talk.
Paparano, amen, Paparano.
Yeah. No, Papariano, it was no more going because Papariano, there was time Papariano no come block all of them.
Mercy Idris,
He was tired of their rubbish. He now block all of them.
yes, yeah, Mercy Idris,
So he come begin to go immortalization and other platform. Now, recent I see as he changed his name to Corona.
exactly.
He saying be Corona.
Corona, yeah.
Na now he come
Mercy Idris, you know that other woman, that woman where they fix eyelash as if she won't fly. Say the eyelash won't make she fly.
Tell us, do you guys notice something that when Corona comes on platform, you know they get gift again?
Ah, people dey for justice of Mohbad. Oh God, Mohbad. Ah,
Eh?
What? What do you say?
Do you guys notice that Corona doesn't get gift anymore from the other woman side anymore?
no, none of them they get again.
No, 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 nothing.
You remember that lady they call where Chubby Me that used to gift doesn't come
Gift is not coming anymore.
None of them.
again because it's not doing a good job anymore.
No.
Yeah, none of them. None of them they get
Yeah, the job is not working.
Mm-mm.
gift again. None of them. They don't have gift anymore. Nobody gives them anymore.
They don't give them gift. The Chubby Me don't give them again.
No.
No, they give them again. You know how much they make for Paparano platform?
They don't learn sense now.
Almost 200,000 to 300,000 naira.
Ah, they get gift in
Hmm.
When Chubby Me give her one time like that.
those days. Eh.
I calculated it. If they come up Paparano place, come they make money, come out to investment where they give her money.
Money. Mm-hmm. Mm-hmm.
Mm.
Now they don't give them again.
Mm-hmm.
So you know they get any money from them.
Top movie, how far, how market?
Hmm. People don't make money for this justice. So I remember the time
What are you talking about?
Don't make money. Oh.
where Tolani they come. That's why they used to come on Paparano one by one after the other.
Mm.
When one, they will be only the only one. So everybody from their side will be sending gifts.
Will be coming.
Will be sending gift for that one person.
Yeah. And they send each other.
You will see Tolani will get up to 15,000. I say, what?
Yeah. Yeah.
Hey.
Yeah. They know they get again.
These people, all that money, if they eat them, if they eat that money, it go turn fire in their stomach.
They are tired. If they eat time, we not get justice, eh?
It,
Omo.
Go hook o.
For this one boy, you guys are just trying to destroy him. What has Mohbad done to them? What will they lose if Mohbad get justice? What are they going to lose? What is the harm in it? It's just justice now. Someone's life is lost. Can they compare anything to his life? Can they compare any other thing left? If Naomi go prison, can they compare that one that Mohbad is dead and he is never going to come back? So what's the big deal? Anybody that has to go to prison, let them go to prison because they will not die. But Mohbad is dead. He's never going to come back. So why are you guys trying to defend these people so hard that you forgot that there's a young boy lying down in the morgue? This is like a sacrifice, and the sacrifice is bigger than the other one you are thinking of. Life is bigger than any other thing. They are alive, no matter what. They are going to convict anyone to death because of this.
Come and be answering question on cyberbullying, cyber stalking. Wọ́n tún fi felony kún tọ̀dọ̀ tiwa gan.
Westo,
Hello, hello, sorry D1.
West,
Wọ́n mọ̀ pé felony wà nù kún tán fi kún tọ̀dọ̀ títí wa. Àrífà ìfẹ̀ràn kìíní kan others at large and the rest. Ṣé mọ̀ pé felony wà ń bẹ̀? Treasonable felony náà tún pé o. Treasonable felony. Mo fọ́ ngbà tí mo kà pé treasonable felony ṣáfẹ́ gbàjọba ni. It is well.
Westo, Westo, listen to me when I tell you this. Oni federal infrastructure, federal reputation. I can prove to you that they can articulate it fún ní case Very Dark Man yìí. Wọ́n lè sọ pé wọ́n lè jáde ńsìn kọ́ ní nǹkan tí Very Dark Man ṣe yìí. It's bringing disrepute or embarrassment to the federal government. Kọ́ dẹ̀ pé if you know anything about whistleblowers, this is the way they
How is it going to be like issue against federal as in federal
Okay, let me explain it.
Hello, ẹdú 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 ẹjọ D1, kẹ tó lọ, kẹ tó explain.
Let me explain it.
Kẹ wá Westo, fídíò kan wà bí mo lè play fún ẹ. Bọ̀bọ̀ kan, content creator ní lórí Facebook. Òjò wa rọ̀ ní Nàìjíríà, mi mọ̀ bóyá òjò rọ̀ ládùúgbò yín. Òjò rọ̀ tó wá ó wá kọ̀ sí flooded káàkiri.
Flooding. Thank you, Badalati. I know the story.
Ọmọ yẹn wá lọ wẹ̀, ó wá lọ wẹ̀, ó fi bá gọ́ọ̀mẹ̀ntì sọ̀rọ̀ pé ẹ wò, ìgbà tẹ́ ẹ bá wọn ṣọ̀nà ojú ọ̀nà tẹ́ ẹ ṣe, ó ti di swimming pool. Ó wá wẹ̀ nínú ibẹ̀, kò bú gọ́ọ̀mẹ̀ntì o, wọ́n dẹ̀ lọ gbé.
Swimming pool.
Wọ́n dẹ̀ lọ gbé bọ̀bọ̀ yìí.
Westo, this is what I'm trying to tell you. It's based on any law on this planet. It's based on interpretation. So what they did, they are amending it to but they are opening it. They are not being specific. They are opening the floodgates to say in this Very Dark Man case, anybody can articulate that, okay, Omba federal government, we indirectly saying that they are not doing what they need to in regards to their justice system. So the federal government has the right to defend himself. And then they will say, ah, Very Dark Man is spreading rumor that can bring disrepute.
But it is between Very Dark Man and Falana, not Very Dark Man versus any government officer.
Ah, oh, kọ́ tó máa sún mi lọ́wọ́ Nigerians nìyẹn.
Mo understand yín o. Mo understand yín o, D1 o.
Ah,
I'm not saying you are anything goes in Nigeria. But at the same time, ẹ mọ bí tí mo rò pé wọ́n lè ti mú federal government matter wọlé or national threat or national security wọlé is in the part of that voice note that how did you bug into telecommunication to the, like you why, how do you have access? You are bugging into a system of a national network provider, let me say international network provider, for you to tap into the conversation and use that and call that national security.
Tó rí pé bọ̀bọ́ yẹn ta sí EFCC?
Westo, Westo, gbọ́ nǹkan.
Mo ń gbádùn yín.
Tó rí pé ó ta sí EFCC?
Ó yá, ó yá, ẹ jẹ́ ń gbọ́, ẹ jẹ́ ń gbọ́.
Tó rí pé ó ta sí àwọn prison warder ni? Is it not federal government?
It's federal government now.
Gbọ̀n àbí tó ń sọ lẹ́nu.
It was never about Falana. Ilẹ̀ sọ di Falana. It was never about them. It's the federal government. What are you talking?
Ẹ má bàdà, federal government wọ́n expose EFCC.
Oh, Bọ̀dá Láti, ẹni tó pè yín yẹn, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni, Prince?
That person just opened my eye to something I did not see before.
Bẹ́ẹ̀ni náà, federal government tó ló expose náà, Fálànà yẹn kàn wọnú ẹ̀ ni.
Falana go important inú ẹ̀, federal government ló important jù, òun làwọn èèyàn fẹ́ gbọ́. Àbí mo parọ́, bàbá?
Òun ni nà, òun ni, òun ni.
Even the EFCC part is a national issue.
Yeah, EFCC part yẹn gbogbo àwọn ọmọ Nàìjíríà ní interest lé lórí láti expose.
Bọ̀dá VDM gan jẹ́ kó yé Fálànà. VDM gan jẹ́ kó yé ọmọ Fálànà yìí pé ọ̀rọ̀ yìí ò kì í ṣe nípa òun àti bàbá ẹ̀ yìí, pé ọ̀rọ̀ yìí kì í ṣe nípa òun àti bàbá ẹ̀, pé kó jẹ́ káwọn fish àwọn bad egg nínú Nigeria government ẹ̀, kó jẹ́ káwọn jọ fish ẹ̀ jáde.
But Sister Debbie, with this, they can pick the Very Dark Man. They can come to say he's posing a threat to national security now.
That's nǹkan tí mo sọ ní 5 minutes ago ni mo sọ tẹ́tù sọ yìí.
Let them pick him up and let us see. Why are they avoiding to pick him up? Why are they avoiding him?
Ẹ jẹ́ n ṣàlàyé nǹkan tó fi ní gbé Very Dark Man. Bọ̀dá Láti ti ṣàlàyé bọ̀bọ̀ tó ṣe mo rí kíní yẹn, ó dẹ̀ indirectly come after his governor. Ó ní, "Thank you for the swimming pool you people are giving us." Ó dẹ̀ ń wẹ̀. That thing was so powerful that they had to go and carry the guy. But the reason they had to carry that guy is because that guy is not Very Dark Man. You have to understand that the power of social media is, you people don't understand this TikTok thing. You people are just thinking you come here and you do TikTok. The power of this thing is so much that you people don't even understand. So they cannot carry Very Dark Man because, but what it is, this guy is big. You guys don't understand how big this guy is. This guy is very big. So in their living room or in their office, they have to think.
Meanwhile, thank you
Sorry, they
for that.
Máa gbọ́.
have to think.
Thank you.
No, Westo, gbọ́ ilé, gbọ́ Westo, gbọ́ ilé, gbọ́ òun ni.
Creator Uge Elo Kenneth, who used his TikTok account to highlight the deplorable state of Shell Road in Sapele, Delta State, likened the road to a swimming pool due to frequent flooding, was arrested over the weekend by security operatives. Well, in the video, Kenneth directly called out the Delta State governor, Sheriff Oborevwori, and former governor Ifeanyi Okowa, saying both governors have failed the state. Let's take a look at that video.
You know, say sheriff and the local government chairman, they not gree do road for us. So the swimming pool wey they do for us, so I wan really appreciate them for this swimming pool wey they do for us. We wan bath. Give me soap. Good. Sheriff, you shame, una try.
That was a vivid description. I mean, that is about the strongest form of protest that I have seen so far. I mean, this video went viral over the weekend that security operatives actually picked him up. I spoke with Kenneth this morning. He was on the way to the police station, which I don't even understand why. For what? What is actually going on in our country?
Right.
Dr.
That is the big question.
Bassey He told me that, oh, it was a PDP chieftain or PDP chairman that had called the operatives to arrest him.
That's the big question.
I'm going to follow up on this story, but this is unacceptable.
So is it a crime to have your bath?
Yeah.
He wasn't naked, so they can't say indecent exposure.
No, it wasn't indecent exposure. It's a content creator.
Yes, a content. And I was going to say that this is a very powerful form of activism.
Yes.
The people suffer enough, and after a while, when you push people to the wall, they'll turn around and begin to complain. Rather than this would have been, I always talk about how you can spin a story rather than demonizing and using the force of the law against people who are just protesting and asking for a better life. Is to spin it. Say that, oh, we understand, because he didn't just call the current governor, he said Governor Okowa as well, so the previous administration as well. It's to say that, okay, we hear your story, it's funny, but this is what we're going to do. It's not funny, we will repair the roads. We will do something. Is it until all Nigerians begin to take, that's the power of social media. We will begin to report and say, see how bad the roads are. I remember during the Edo elections, they were pointing out roads that were dilapidated.
I mean, look at that.
That the PDP administration hadn't fixed.
Yes.
It's only a little while that people will begin to come out and actively advocate for themselves. And that's what he did. I hope that the governor will retrace his steps and actually not.
Well, we don't know if it is the governor at this point, but it is important for them or the state house or whatever it is to respond to this actual video, because there are accusations that it is the state government that called for his arrest.
Whoever it is
But he told me it was a PDP chief.
Is it not a shame on Delta State?
Yes, my state.
On our state.
Are you from Delta?
I was born in Delta.
Oh, you're born My state.
By extension, I'm from Delta.
Yeah.
I was born in Warri.
Mm-hmm.
It's not a shame on our state that This is the same state they fought for resource control for, to be able to have more resources.
Yeah.
Because okay,
And
Have the highest.
as you see what we collect from the government, and these are all
Do you know that? Delta State.
October Bí 4 years or 3 years wọ́n kú.
producing states.
Ẹ jọ.
Gbogbo wọn tó wá kú tó jẹ́ pé squad Davido yẹn, October ni gbogbo wọn kú.
Àdó onímọ̀ Davido.
Same year.
Ẹ ṣe ti gbọ́?
Delta State.
And these are all producing states.
Bí 4 years or 3 years wọ́n kú.
Ẹ jọ.
Gbogbo wọn tó wá kú tó jẹ́ pé squad Davido yẹn, October ni gbogbo wọn kú.
Àdó onímọ̀ Davido.
Same year.
Ẹ ṣe ti gbọ́ D1?
Westo, ṣó ti wá yí ẹ ń sìn pé tó bá jẹ́ the only difference in this situation is that one man is Very Dark Man.
D1, you are so
He has reached to places in this world that you wouldn't even. Nigerians are everywhere in this planet. Russia, Chicago, everywhere. The other man is, I can say, up and coming. So he decided to do something called sarcasm. Ẹni pé kò bú wọn o, but that thing is so powerful. Even when I saw it, I was like, ah, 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 you are no, ah, ah. Even, and I'm not there o. Now imagine you, the governor, seeing that go viral. What? But typical Nigerian, normal, normal. You use your power to oppress people. You use your power to kill people. Ká máa yanyan jẹ, ká máa pààyàn, ká máa ṣe. That's the typical Nigerian way, normal, normal. So, no. Even the news presenters are afraid. They don't want to say, ah. They don't want to say, ah, it's the governor. They say, eh, whoever it is.
Má jẹ́ kí n shock ẹ Westo.
Oh, Normal, normal way, no, ni, normal, normal.
Jẹ́ kí n shock ẹ, mi ò ro burúkú ro Very Dark Man o, mi ò ro burúkú ro, mi ò ro burúkú ro. Ọlọ́run ní jẹ́ kí aburú ṣẹlẹ̀ sí i. Sórí Very Dark Man bó ṣe wà pẹ̀lú bold tó wà bold yẹn, ó ti jẹ́ threat sí government. Wọ́n máa máa cook story ẹ̀ lọ́wọ́ láti bring ọ̀tá ẹ̀ down.
Thank you.
Ó ti di threat to government bó ṣe wà yẹn.
Thank you. Simple.
Because the guy is so stubborn.
Secondly,
The guy is so stubborn. He's so bold. He's so anything. Wọ́n cook rice ẹ̀ lọ́wọ́. Wọn ò tí ì ṣe jiná ni. Bó ṣe wà yẹn, wọ́n tí gọ́ọ̀mẹ̀ntì bá dẹ̀ fẹ́ proof ẹ gbọ́, tó bá dẹ̀ fẹ́ bring ẹ down, wọ́n máa kó evidence síwájú ẹ báyìí. Àwọn náà máa lọ wá evidence tó máa fi lò against yẹ. Bó ṣe wà yẹn, ó ti di threat to government bó ṣe wà yẹn. Mo lè bá yín bẹ́ẹ̀ tiẹ̀. Wọ́n
Brother Lati, I always say, Westo má bínú, I always stay and I always comment under this boy's page, which is VDM. I never know him from anywhere, but mo máa ń sọ lórí comment, mo ní, my guy, Nigerians are not the people you try to liberate. Don't dare it. It might be sweet now, but I'm telling you, even on this panel, we have 607 people. I can guarantee you there's 10% of people on this panel now. The way they will bring down that guy is what they are finding. Nigerians are not the people you liberate. Just do your own. Take care of yourself and your family and leave. When you can go to someone's comment section and be saying, eh, is Falana your mate? Is this it? Well, it was never about them, my people. Oh my God, yo. Tí Jésù, ah, Jésù kan tó bá wá Nàìjíríà, ayé máa wà sentimental náà ní kò lè Nàìjíríà, ìlú yẹn ò lè dùn 1,000 years from now, mo sọ bẹ́ẹ̀.
Let me just say something to you. Let me say, D1, thank you. You see what I want to say? Eh? Very Dark Man should be grateful and should thank his creator that he is not a Yoruba man. He's not even a Yoruba born. Ká lọ́mọ Yorùbá ni gbégbégbégbé
Àá ti wálẹ̀ tipẹ́. Á ti wálẹ̀ tipẹ́. Ìṣẹ́jú mélòó lọ́ fi gbé Ìgbòho wálẹ̀?
Ìràgbá.
Ìṣẹ́jú mélòó lọ́ fi, how many days lọ́ fi mú Ìgbòho wálẹ̀?
Wọn tó bá jẹ́ ọmọ Yorùbá. Not even only that, not only that. Ẹ lọ wo àwọn Yorùbá activists. Who are they? Where are they? How long did they go? Sunday Igboho was reigning the moment Sunday Igboho is not talking about national issue. Ṣebí wọn Sunday Igboho àtọ̀gá ẹ̀, àwọn olóṣèlú pẹ̀lú iṣẹ́ tó ń ṣe lọ wọlé jáde ló focus lé lórí. He was popular from there. He was a great person from there. The Modakeke issue that made him popular is still there. The moment Sunday Igboho entered national issue, he didn't fall from Hausa hand. He didn't fall in the hand of Igbo. He didn't fall in the hands of Egun. He fell in the hand of Yoruba. Àwa yìí náà ni. Oh, the reverse is the case for Very Dark Man. Now, let me now say something.
You see, there's something they call national empowerment and public empowerment. If you're an activist and you've not been able to acquire, like if you've not been able to empower yourself nationally, then you will still be thriving. See, to some extent, they are avoiding Very Dark Man, not because they don't know what to do or how to handle him, but there is something that they call national empowerment. If they handle Very Dark Man on this case, especially when it is a case they cannot win, and Very Dark Man is able to scale through, that means they have empowered him indirectly with a national support. Public, ṣe public empowerment ní Very Dark Man ṣì ní, kò tí ní national empowerment o. It's only on this case that he can have that national empowerment, in the sense that if he's dealing with people in government, either directly or indirectly, and is able to win one or two out of all of them, then he has won and he has gotten to the level at nationally he has been empowered. And that is what I think they are trying to avoid. And that is the reason why they are trying to say he has not committed any offense that the law
Ó mọ̀ pé òun náà ṣe fún Naira Marley tó fi enrich Naira Marley, mistake tó ṣe.
Exactly. Mistake ni. Tó bá ti lè rí i pé bọ̀bọ̀ yìí máa win case, àwọn ò lè bá fà káwọn jẹ lọ. They will either avoid him. If they didn't avoid him and they try to want to use power and is able to summon that power and find his way out, ó ti jẹ lọ. Òun ló ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí náà, Nnamdi Kanu. National empowerment ló ní. Òun ló ṣẹlẹ̀ sí kí náà ń pe ìkejì yìí, ìkejì Nnamdi Kanu yìí, tóun náà di terror sílùú ní ayé Jonathan, tó ní pé òun máa sọ Jonathan, òun máa pa Jonathan tí Jonathan bá padà sí Bayelsa. Ẹ rán mi létí bọ̀bọ̀ yẹn tó máa ń lo convoy bí president yẹn, ọmọ elépo, ìkejì Tompolo.
Tó sanra yẹn.
Asari Dokubo, Asari Dokubo, national empowerment.
Dokubo Asari.
Asari Dokubo, yes, God bless you. So it is the same thing that is about to happen to Very Dark Man, which they are avoiding. If the Very Dark Man should take this up and they are able to deal with the Very Dark Man, Very Dark Man will have that national empowerment, which they don't want.
Wá láfikún nǹkan tó sọ, ó mọye millions of endorsement tó ti ń fẹ́ gbé fún Very Dark Man sì ni tó tún náà wò gbà.
Of course.
Wọ́n fẹ́ fún ní millions endorsement, kò gbà á.
Of course, now. That is
But Lati, I can explain to
because if they should
West no, má bínú, brother mi. The reason that guy will not take it.
Go on, go on,
New one, it can't, I'm sorry to interject you. It can't work like that because this is a national case.
No, èmi kàn ń sọ̀rọ̀, èmi
Pé ó yẹ kí wọ́n ti gbé tipẹ́. Ọ̀rọ̀ yìí kò kí ń ṣe Very Dark Man ló gbé wá, kò hack into any system. Ọwọ́ èèyàn ló ti ṣàn wá. And do not forget, ọwọ́ ẹni tó ti ṣàn wá is American citizen. So if the government want to arrest Very Dark Man, ó máa produce ẹni tó mú wá. And ìyẹn dẹ̀kẹ̀rẹ̀, a lot of things
Ma.
sórí iCloud. So they it just work that way.
Ma, ẹ má bínú. Oh.
It's not like
Ma, it works that way in Nigeria. Don't worry about what we're saying. You are talking as Yeah, you are talking about something pé okay, normal, normal in a working society.
Work in Nigeria.
Wọ́n bá gbé Very Dark Man, bó ṣe made Naira Marley nationwide, bó ṣe máa made bọ̀bọ̀ yẹn nìyẹn.
Ma,
That's it.
Nǹkan tí D1 náà sọ náà àwọn dẹ̀ avoid yẹn.
nǹkan tí mo sọ nìyẹn pé Tó ló jẹ́ very dark man.
Avoid, wọn fẹ́ jẹ́ kó tara wọn lówó, kó tara wọn lórúkọ.
Ẹ̀rí bọ̀dá láti play nǹkan fún yín. Another guy who is also an activist in his own way. Wọ́n gbé, ah, ẹ̀yin people yẹn máa sọjí sọjí. I'm telling you, this guy is Very Dark Man. He's bigger than life right now. So wọn ò ní fẹ́ tọ̀ ṣe. And bọ̀dá Lati is right. Bọ̀dá Lati is right in the sense.
Àwọn security agency wa yẹ, àwọn security wa. Ẹ má bínú o, mo lè fẹ́ divert a bit o, mo lè fẹ́ digress. Ah, my network.
À ń gbọ́ ẹ. Wọ́n máa fẹ́ avoid ẹ̀, but ẹ Wọ́n á máa rẹkẹ̀ láti target ẹ̀ fún nǹkan míì.
Mo lè fẹ́ digress a bit o. Ṣé ẹ rí èèyàn tó kápá wọn? Ṣé rí èèyàn tó kápá Èèyàn tó kápá àwọn ọlọ́pàá wa, ṣe mọ̀ ọ́? Ṣe rí bọ̀bọ̀ Sowore yẹn?
Àti Dèjì Adéyanjú yẹn, àwọn náà kápá àwọn ọlọ́pàá wa. They know how to embarrass police. They know how to cover police. They know how to yẹ̀yẹ́ police. They know how to ridicule the police.
Ó mọ̀dí tó fi jẹ́ bẹ́ẹ̀.
And all these uncultured security men.
Ó mọ̀dí gbóòdó ṣé ó mọ̀dí tó fi rí bẹ́ẹ̀?
All these uncultured security men.
Ṣé ó mọ̀dí tó fi rí bẹ́ẹ̀? Ìtorí pé wọ́n ní platform, wọ́n ní big platform.
Go on, sir.
Sowore ní platform tó ti lè bá yéèyàn jẹ́.
Yes, they have the platform. You can't just be any Dick and Harry from the street and try to take on the federal government.
Ó ní platform.
If you notice the way Very Dark Man was in Kotasi federal government, initially Kotasi politics, he used other ways to build his platform. He started by going after all these small, small fish, small, small fish, small, small fish. Everybody started shouting, "Ah, Very Dark Man, Very Dark Man." When he now realized he has the platform, then he became bold and said, "You know what? I can't just be talking about hair products, skin products, bleaching, this thing. Let me tackle." That's why people are now flooding to him and say, and he has the balls. Or you cannot be Dayo from Igando and say you want to tackle federal government. They see the way they will take you. It will be like you don't even exist.
Tó bá yẹ pé Yorùbá ni Very Dark Man, wọ́n á ti ba tiẹ̀ jẹ́.
Àti ayé àti bàjẹ́ ti pẹ́ nígbà tó ti ń ṣe free.
Tó bá jẹ́ Yorùbá ni, àwọn Benin ò ta Very Dark Man.
Máa gbọ́ ìgbà tó ti ń ṣe ìgbà tó ti ń ṣe ìgbà tó ti ń gbèjà àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn náà ti máa bring ẹ̀ down, àwọn NAFDAC tó ń ṣiṣẹ́ fún àwọn NAFDAC láì jẹ́ pé wọ́n gbéṣẹ́ fún un.
Wọ́n tún gbowó kì í ní pàápàá. Ah, àwọn Yorùbá, bọ̀dá Láti, wọ́n á ti aráalé ẹ̀gbọ́n ló máa ba tiẹ̀ jẹ́.
Ṣáwọn NAFDAC ló employ ẹ̀? Ṣáwọn NAFDAC ló employ ẹ̀? Ṣòwò òun kọ́ ló pọ̀.
Aráalé ẹ̀gbọ́n, bọ̀dá Láti, òun ló máa ba tiẹ̀ jẹ́. Àwọn ará Benin, wọn ò ta èèyàn wọn fún ìjọba, ìkan tó fà á nìyẹn.
Ma, Ọlọ́run nǹkan tẹ́ sọ yìí is so true.
Àtàrí àbí kí ló ń jẹ́? Ṣé ẹ mélòó ni president ti ń bẹ bọ̀bọ́ yẹn? Tó bá jẹ́ Yorùbá ni, ṣé wọn ò ní ti gbé, wọn ò ti ní gbàgbé ẹ̀ ni?
À ń sọ̀rọ̀ ẹni tí House of Assembly ní kó wá, ó wọ native attire, ó wọ white, ó wọ white, ó wá fi bead sí. Ẹ wọ pé this guy is smarter than your average Nigerians. Your average Nigerians just ẹni ìwọ wá ló fẹ́ brave, ó wá lọ ń ṣe, ó wá lọ ń shower, ó wá sọ pé ẹ the swimming pool wey una build for us, ẹ kìíní kan. I hate it for you, but that's in Nigeria. That's not the way they will carry you. It will be like say you don't even exist at all. Your family will be finding you. They will take you to a dark site, dark site.
Ọ̀rí tí bàbá Fálànà sá bọ́ta ni because reputation ẹ̀ ti fẹ́ wọlẹ̀.
Instead of máa gbọ́, instead of kí gọ́ọ̀mẹ̀ntì jáde, wọ́n ṣe rí kíní ẹ̀ tó go viral, ó yẹ kán lọ attend sádùúgbò yẹn, kán gbé caterpillar lọ́jọ́ kejì, kán ṣe gbogbo yẹn ló yẹ kán ṣe.
Simple, simple, simple.
Kàkà kán ṣe yẹn, wọ́n lọ arrest.
But they don't want to spend the money. They don't want to do anything for you people. They say, "Ah, why would this one man be talking?
How dare you?
How dare you talk?
Wípé how dare you?
How dare you?"
How dare you talk?
Eh? But typical night, tí bá ti sọ normal, normal. Ẹ mọ̀ pé me, I don't think the way everybody think. I look at things and I look like someone that is. Listen, if I'm going to war, there is a way I would do the war, this thing that I know that I will be victorious. And every time I see Very Dark Man, I stay in my house and I laugh because I'm like, this guy read a book called Art of War. When you are going to war with a dragon, you don't just say, "Miss, my name is Dayo. I want to fight. I want to give it." But you slowly but surely, you start giving the dragon food. You start massaging his tail. You start killing. By the time you get to the head, you don't do it. Simple, simple act of war. But the typical Nigerians, he's talking about hair care products. He's talking about skincare. Now, what it concern you? Àní tí Jésù bá dé tó bá lọ Nàìjíríà kò lè save yín. And I keep telling, if I can have a way to talk to Very Dark Man for 5 minutes, I will tell him, I'll say, "Listen, my brother, your heart is good. But Nigeria is a country tó yẹ pé they will turn your white hat, they will turn it to black." That's why he cannot take any money. People cannot help him because the moment they help him, the Westo, for example, so we send him 5 million. The same Westo that send him 5 million, he will screen record it so that he will use it against him as ammunition in the future. Eh?
One, can I burst your bubble? Can I burst your bubble? Very Dark Man is not poor the way you think it is.
He's not poor, but my sister,
Ó nílé ẹ̀ l'Abuja, ó dẹ̀ ní àwọn salons káàkiri. The day I heard, I was shocked.
My sister, I know he's not.
So he's not, he's better than a lot of them tó ń pè é. Ó ń fi yàrá yẹn disguise ni o. Àwọn ọ̀dẹ̀ tó náà tó dẹ̀ ó dẹ̀ ń fún ní Nàìjíríà.
Oh, ìyá mi, Yé mi nǹkan tẹ́ ń sọ, ó ń wọ singlet, wọ́n yìí ń bu, wọ́n ní ó mu pure water. Normal normal Nigerian way náà ni normal normal.
D1, do you see it?
Tẹ máa búra yín.
Do you see it? D1, you see it? You grab it? You see it?
Westo, very, you know what? For this thing you show me, I now know you are an intelligent man. For this thing you show me. Most Nigerian people don't know these things. They say if you are trying to go for the dragon, you have to be strategic, strategic. Eh? Ó wá lọ shower, o need the swimming pool. I admire you, but in Nigeria, they will take you, your parents will be looking for you like this, and Nigerian police will be helping you to look for you. They not unknown to them, you are in a dark side somewhere.
Ẹ rí i pé weekend, not during working hour gan-an lọ gbé, weekend náà lọ gbé. Ṣé gómìnà ń ṣiṣẹ́ ní weekend? Weekend náà lọ gbé wọn, ọtí ẹ̀ ní jẹ́ ó di Monday, jẹ́ ó di Tuesday.
But that's see how embarrassing, eh? Nigeria used to have what we call investigative journalism. Eh? Gbogbo kìíní tí Very Dark Man expose back when I was still young, and I know you people, some people here are very, very older than me. Investigative journalists were plenty in Nigeria that they are the whistleblowers, they are the one with the heart to come out and say, "This is the story I heard."
Wọ́n ti pa wọ́n tán.
Kìíní kan, wọ́n ti gbé wọn lọ, ó wá di pé ẹ rí news clip tẹ play ni.
Wọ́n ti pa wọ́n tán.
Wọ́n ń bẹ̀rù láti sọ pé governor ló gbé. Eh? They are just they will, as long as you have a table and you have a television camera, you name yourself AIT, you are a news outlet. That's not the way it goes. So, investigative journal, that's where the story is. That's where people, they go ground, they investigate and they bring it out and say, "This is what your government is doing." Eh? Wọ́n ti pa gbogbo wọn tán, wọ́n ti jẹ́ ti tàn ọmọ ọlọ́mọ Very Dark Man ló wá leak gbogbo ẹ̀. Rather than Nigeria to shield him, shield him. Let's shield this guy. Eh? They will not shield him. They will, when he's talking, they will say, "See, he wearing singlet, he's drinking pure water, he's kinikan, kinikan." Normal, normal, náà ni normal. Naija sì máa dùn. Ó kàn lè tó bí 950 years náà ni, kò ní pẹ́. Òun là ń wò lọ́ọ̀kan yẹn, kò ní pẹ́. Dey play.
Westo.
Ẹ ti rí fídíò Dèjì àti Sowore tó lọ yẹ̀yẹ́ àwọn EFCC staff. Àwọn yẹn lọ kọjá yìí wọn jẹ́jẹ́ náà lọ o. No. Yeah.
My question to you is now is why did they leave this Akinkoju? From the way you are describing him, it seems like he has a platform. It seems like, okay, he's the lesser. I'm not saying all politicians are good, but he's the lesser of all evils. Why didn't we support him and say, "Ah, this guy, let us change, let's find change"? Why?
Well, he's doing his best.
Wo bí ẹ wò gbà tí Sowore ẹ wò lọ D1.
He's doing his best, but for me, àwa Yorùbá yìí náà la like ara wa. Àwọn Yorùbá ló ń dìtẹ̀ Sowore o.
Máa gbọ́. Westo. Westo, jẹ́ ń gbé débẹ̀.
Hmm?
Wo Peter Obi, tó bá pẹ́ bọ́ yẹn support Peter Obi ni wọ́n support Sowore nígbà tó campaign, ó possible kó wọlé. Bọ́ yẹn support bàbá Tinubu, wọ́n tiẹ̀ support bàbá Tinubu tó Peter Obi. Ẹ wá dúró, bọ́ yẹn support Peter Obi first time tó máa campaign, ẹ wo bóyá ní wọ́n lára. Tó bá pẹ́ bẹ́ẹ̀ náà ni àwa Yorùbá la bẹ̀rẹ̀ sí ní bring Sowore down. Sowore wo, Sowore ò lè ṣe é, kíní kan, ọmọ Yorùbá kọ́, ọmọ Oǹdó ní, ọmọ Èkìtì ní. Wọ́n bẹ̀rẹ̀ ìyẹn náà kọ́kọ́ fi ba ayé ẹ̀jẹ̀,
Ah,
ìyẹn náà kọ́kọ́ fi ba ayé ẹ̀jẹ̀.
Bọ́lá láti ẹ dúró. Ah, mo gbé lunch wá síbi iṣẹ́, mo gbé àgbàdo, ẹ̀wà, òróró. Níbo ni mo fi lunch bag mi sí? Ẹ̀gẹ́, corn. Má bínú, n tẹ̀ jẹ corn. Ẹ má bínú èèyàn mi o, mo ń jẹ corn mi lọ́wọ́, àgbàdo, ẹ̀wà.
Àgbàdo rias ní ni.
Yorùbá náà la bẹ̀rẹ̀ sí ní jí pẹ̀lú Sowore. Àwa la irọ́ ni ó wà láwọn àwọn tó gbé Buhari wọlé.
Àwọn aládé pẹ̀lú ẹ̀ o.
Kó má pe ọjà lọ́bọ̀ fún wa. He's one of those people that brought Buhari. Lọ́ba fa.
Sunday Igboho dé, yes, Yorùbá nation. Ìgbà tó yàrá kan ní tí ẹ ti pọ̀ jù, ṣé òun nìkan ni kò ń gbọ́ràn, ó burú, òun wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ṣọ̀tẹ̀.
Kò lóògùn, kò lóògùn. Wọ́n wá jẹ́ mọ̀ pé kò lóògùn nígbà yẹn.
Kò lóògùn, kò lè dọ́fẹ́, kò lè dejò, kò lè di pẹ́pẹ́yẹ, kò lè di lion.
Wẹ́sọ̀. Ah, Yorùbá, Yorùbá.
Kò lè di Yorùbá nìyẹn o.
Ah, Ọlọ́run.
Wọ́n ti bá yí ẹ̀jẹ̀.
Ah, da, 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 da.
Wọ́n tún mú un tán, wọ́n mú sínú ilé, wọ́n tún ní ìjọba ò dá, ẹ̀yin lẹ ní kan mú, ẹ̀yin lẹ tún níjọba ò dá, wọ́n ṣe máa mú un, kọ́ ṣe ní mú nígbà tẹ́ fẹ́ kan mú un. Àmọ́ ọlọ́mọ wọ́n ti calculate ṣe bọ́ tuntun bẹ̀rẹ̀ ti kí náà pè náà nísìnyìí, ẹ̀gbọ́n wa tí ó ti dé UK kó tó já wa sí yìí, bọ̀dá wa Yomi Fabiyi, àwọn náà ní níṣó kò síwèrè, orí ẹ wà ń bẹ̀, orí ẹ fọ́ká síbẹ̀. Ìgbà tẹ́gbọ́n rí fìrì, ẹ̀gbọ́n gbé bọ́dì, wọ́n tuntun bẹ̀rẹ̀ ọlẹ́ni kò ní kankan. Yomi lòun lóògùn, òun gbé báàgì sẹ́yìn, òun gbé búrọ́ọ̀ṣì àti toothpaste. Kí ló dé tí ò dúró agbóde kú? Yorùbá aburú o, aburú. Àwọn kan ti sọ wọ́n ní èmi ọ̀lẹ kémi gbé bọ́dì, bóyá àwọn náà wà ń ṣù mí, wọn ò mọ̀ nǹkan tó ń sọ, wọn ò mọ̀ nǹkan kan.
Ṣe rí i pé Westo, can I now put it to you that tó bá jẹ́ pé case Mohbad yìí, tó bá jẹ́ pé ilẹ̀ Haúsá ló ti ṣẹlẹ̀, àbí ilẹ̀ Ìgbò, àbí ilẹ̀ àwọn Benin yẹn, ṣé o rò bí ó máa lọ bó ṣe ń lọ báyìí?
Ah, ṣebí nínú kọ́ọ̀sì iná ti mú àyà mi ká ọkọ ẹ̀ lóun ò fẹ́ involvement anybody, kọ́ má bóun dá sí i. Ìjọ kẹfà àbíjọ wù ìyàwó ẹ̀ kò ń bẹ́ẹ̀ lọ.
Wọ́n fúnra rẹ̀ ló máa àwọn tó wà ń di ẹ̀ tó bá jẹ́ Benin ni, ẹ má bínú pé mo dá mọ́ yín lẹ́nu. Àwọn tó wà ń di ẹ̀, ìgbà tí wọ́n bá ti ń kú lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn ló máa bọ́ta ọlọ́run.
Àwọn ló máa bọ́ta, ló máa confess.
Tó bá jẹ́ Benin ni o, Benin, I don't know about other states, tó ká wọn lára tí Mohbad jẹ́ títí wọn. Bàbá Mohbad, wọ́n máa mú wọn, máa gbà sẹ́gbẹ̀ẹ́ kan gbà ẹ̀. Wọ́n á ní ó dá àwọn lóró. Àwọn tó wà ń bẹ̀, tó wà nínú ilé yẹn, wọ́n kàn máa ṣubú ni gbàm gbàm gbàm, kíá ló máa bọ́ta. Yorùbá.
Ah, orúkọ ńlá ni, orúkọ ńlá tí ń ru ni. Tó lómi bá gbọ́ orúkọ Yorùbá bá ẹ̀rù á bà á ṣe gàràrà.
Westo.
Tẹ ẹ.
Westo, agbo ọ̀gẹ̀dẹ̀ lẹ tún sá lọ ní, kí ló dé?
Yes. Ah, ibẹ̀ ni mo wá fẹjọ́ wọn sùn ní o, pọ́n tó ti dé o. Mo wá fẹjọ́ wọn sùn ní o. Mi mọ̀ pé rí wọn àwọn rèé o.
Westo, Westo, ó jẹ́ ní question kan fún Westo, ẹ má bínú, ẹ̀ka ẹ kúrọ̀lẹ́ o, àbí ẹ káàsán bí o, ẹ káàsán.
Mo wá fẹjọ́ wọn sùn ní o. Mo ti dé o. Mo ti dé o. Èmi rèé o. Ẹ káàsán, doctor, you welcome.
Westo, I have a question for you, my darling brother. Nígbà tó gbá yín níjọ́ kìíní àná, wọ́n ní apartment lọ́fẹ̀ẹ́ yìí náà.
Ẹ
Ah, onílé, onílé, ah, ah.
apartment. Apartment báwo? Táwọn olóògbà mi mú náà, ẹ kọ́kọ́ jẹ́ kí n mọ àwọn tó gbá mi mú.
Ilé kọ́ ló béèrè question o. Olúfẹ́mi ló béèrè question o, ohun wa kàn jọra ní o.
Ẹ jẹ́ kọ́kọ́ mọ àwọn tó gbá mi mú kí n lè fẹjọ́ wọn sùn kí n tó kúrò ní ọ̀gẹ̀dẹ̀ tí mo wà yìí. Ẹ kọ́kọ́ jẹ́ kí n mọ àwọn wo náà mú mi.
Àná nígbà tí àwọn chairman ń jọ́ kìíní àná
Àwọn ọba ló yẹ kó tún jẹ́ ká dárúkọ ẹ̀ kó tí bọ̀ náà tó tún.
tẹ lọ sí ẹbí ò dárúkọ anybody o, wọ́n á sọ wọ́n lé mi ló sọ̀rọ̀.
Òun ló sọ fún àwọn wo ni, ṣé ó dìgbà tán bá lanu sọ̀rọ̀ ni?
Èmi ò dárúkọ anybody onílé.
Àbí kán fún mi apartment.
Ṣe olórí ẹbí, mi ò dárúkọ anybody o.
Apartment
So ìgbà kan gbé ṣé apartment lẹ́yìn náà gbà ní èlò lẹ́san fún SAN àbí èlò lẹ́yìn san gbà yẹn?
No, ẹ̀yin kọ́ ló ń sọ̀rọ̀.
Yorùbá burú.
Wàhálà tí Wùmí náà bá lọ ẹ̀wọ̀n, Wùmí náà wọ́n máa lọ gbé máa gbọ́.
Some people wan make I die, some people no wan make I live. Why? Ọlọ́run máa jẹ́ o.
Westo, Westo, tí Wùmí náà tó bá sentence Wùmí torí ẹ̀ ló ṣe lọ gba Fálànà, wọ́n á fóun náà lápàtmẹ̀ntì.
Ẹ́ hmm? Ó dà, ẹ máa gbọ́, at apartment, at underground àti under roof. Ẹni tírú ẹ̀ bá wùn kóun náà lọ kó lọ dáràn òun. Ẹni tírú ẹ̀ bá wùn kóun náà kó lọ tọwọ́ bọ tí ẹ̀ kó tọwọ́ bọ̀. Ẹni tírú ẹ̀ bá wùn kó jẹ́ ká switch kó máa bọ̀ ní sí ṣú Westo. Ẹ to understand? Because all this one
Westo, kí lẹ̀ ń wá gangan? A ní nǹkan tẹ̀ ṣe ń wá nínú igbó yìí ó ti yé mi. Ṣé tata náà ló ti mọ yín lá? Ṣé tata lẹ tún wá bọ̀tà báyìí ní àbí kí ni?
mo wá fẹjọ́ wọn sùn ní ọ̀rọ̀ wọn ti gbà bẹ́ẹ̀, mo wá fẹjọ́ wọn sùn ní ha ha ha, kìnìún.
Ti lanu o, ìgúnwọ́ ti kékeré yọ pé ajá fagbó lẹ́nu bí agogo òjò palábá wọn òun tẹ̀wù kẹ̀kẹ́ lọ́rùn.
Ẹ máa gbọ́ ẹja gbọ́ ẹgbọ́n nǹkan tí kí ló ẹ bí wà kí
O
Ajá fẹ́ daṣọ
ló
ò ní
Westo,
òun kò lè gbọ́, òun kò lè gbà.
paracetamol, Ọlọ́run nìkan ló ní bàbá. O ò ní paracetamol, Ọlọ́run nìkan ló ní.
Ah, iná o, iná ti jáde.
Ẹ wá fún mi gift, ẹ dá gift bolẹ̀.
Fúà!
Ẹ fún mi gift, ẹ ó yẹ fún mi.
Westo, ṣé
Ìgúnwọ́ wọ́n pọ̀fọ̀ lọ́wọ́.
Ó yẹ dá gift bolẹ̀.
nursery rhyme nìyẹn àbọ̀ ẹ̀yẹ ọ̀fọ̀? Òun ka nursery rhyme, Westo.
Ọ̀fọ̀ ni o, ọ̀fọ̀ ni, ọ̀fọ̀ tó gbóná
Ẹ káàsán sir.
Westo, ó yẹ
bíi sáàmù.
Ẹ káàsán gbogbo ilé o.
kó pa ọkọ̀ yẹn fún Bobrisky kó lọ bẹ.
Ẹ ó dọ̀ ọjọ́ mo náà lejò, ẹ jẹ́ dá lejò mi lóhùn.
Sàn o.
Ẹ káàsán.
Fóyà nù.
Ẹ rọra sà, ẹ kú ètò.
Ẹ káàsán.
Yes. Ẹ wò ó, ṣe rí gbogbo nǹkan tá à ń sọ pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá yìí, honestly speaking, ó ń dùn mí gan tó jẹ́ wípé I cannot do without thinking of it each of the day, because tí a bá ní ká wò ó, ó ń affect àwọn èèyàn wa tó wà lẹ́yìn odi. Ó dẹ̀ affect many of the progress tó yẹ ká ti achieve, káwa youth àbí àwa Yorùbá táwa tán wà ní òkè òkun kan achieve tí wọ́n rí achieve. Ẹ wò, to me, my sister told me that Igbo wọ́n ti ń plan láti ní part impact ní UK now. Is Igbo that coordinate independent ní UK, ní àwọn side ibì kan ní UK. Igbo ní àwọn council wọn fún ní owó láti lọ coordinate independent day wọn ní ibẹ̀. Wọ́n náwọn wò títí àwọn ò rí Yorùbá kọ̀ọ̀kan kó dìde nínú ọ̀rọ̀ kẹta tá à ń ṣe ẹlẹ́yà ara wa yìí náà ni. A dẹ̀ náwọn tó wà well educated tó ń di Africa mú, but because of the hatred tá a máa ń ní síra wa, kò jẹ́ ká mọ bá ṣe máa make use of it. Honestly speaking, if care is not taken, in 2 or 3 or 4 years to this time, a máa máa tọ àwọn Igbo yẹn lẹ́yìn ní other country ni.
Ẹ dúró mi tẹ́ dé ìgbà wo lẹ̀ tàn wọ́n lẹ́yìn? Ìgbà wo lẹ̀ tàn wọ́n lẹ́yìn?
Bọ̀dá Láti, preach, preach, tell them, tell them.
Ìgbà wo là tọ̀ wọ́n lẹ́yìn? Ṣá wọ́n a bá wọn rí? A bá wọn rí sísà wa, ẹ continue.
Ma ṣe mọ nǹkan tó ń pè ní marginalized people?
So
Marginalized. Ṣe ti gbọ́rọ̀ yẹn rí?
Ẹ mọ ọdún tí ọmọ Ìgbò ti ń lọ sí báńkì, mo sì sọ̀rọ̀ yẹn lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan tí mo lọ lánàá. Ẹ mọ ọdún táwọn Ìgbò ti ń travel tí yóò bọ̀ tí kò lójú kan náà. Táwọn Ìgbò ti lọ Bangkok, Hong Kong, Asia, Dubai, Bombay, táwọn ọmọ Ìgbò ti lọ tipẹ́tipẹ́. Ẹ mọ̀ pé àwọn ọmọ Ìgbò ló láwàá lójú la lọ copy làwa náà ṣe ń travel sí i.
Tí wọ́n ṣe business.
Ọmọ Ìgbò ò dẹ̀ kọ́mọ̀ nínú kọ́ travel kan lọ jókòó. Ibi tí ọmọ Ìgbò gbé container wá sí Nàìjíríà, ọmọ Ìgbò kì í lọ bẹ̀. Wọn ò ń jókòó síbẹ̀. Ibi tó bá ti lè rí container tó ti lè ṣe business, ibẹ̀ ni wọ́n máa ń lọ. Ìjọ ọdún wo lọmọ Ìgbò ti lọ Bangkok, Hong Kong, Japan? Ìjọ wo ni Yorùbá ṣẹ̀dí bẹ́ẹ̀?
Una, Una, I'm going to release the container.
Japan ṣé mo bá wọn ní
Una, the container is on the high sea.
Ẹ wò ó, ọmọ Yorùbá Amẹ́ríkà yìí o, Yorùbá ló wọ́n mú o, níbi tó yẹ pé lot of things lọ fún Yorùbá jẹ ìlú ní fọwọ́ fún yín o.
B1 B1. Ẹ ọmọ Ìgbò focus sí Amẹ́ríkà yín yẹn ni ọmọ Ìgbò.
Ẹ àbọ̀ Amẹ́ríkà ibi ilé owó, ibi ilé owó Amẹ́ríkà pàápàá, Yorùbá ló wà ń bẹ̀.
Yorùbá ó bọ́ sí pé Yorùbá pọ̀ ju Ìgbò lọ.
Bàtà àwọn Biden máa yọ. So jẹ́bi state by country by country, but l'Amẹ́ríkà yìí o, ẹgbà bẹ́ẹ̀ ní state tí mo wà yìí o, wọ́n fẹ́ lè fún Yorùbá dé pa Yorùbá pàápàá ó fún ọwọ́ mu. Ó di ìjọba tó yẹ àmọ̀jù ló máa ń parọ́, àmọ̀jù ló ń contribute Yorùbá sí Amẹ́ríkà.
Ẹ ní sùúrù, ẹ sọ fún Kọ́là yẹn wípé Yorùbá rọ́wọ́ mú yàtọ̀ sí pé Yorùbá rọra wọn lọ́wọ́ àbí wọ́n gbára wọn gbárùkù síra wọn.
Àní
Thank you, Westo.
ẹ rọ́wọ́ mú kọ́, èèyàn mélòó ni Yorùbá ti gbé dìde, wọ́n ti help ṣáà help ara wa.
Westo. Who you help? Who una help?
Mọ̀mọ́ láti ní sàlàtì sẹ́ the most of the first judge surgeon ní gbogbo àgbáyé, Yorùbá ní now. Ẹ wo most of America is
Ìwé tí kí ni ẹ ní pẹ̀lú gbogbo ta ọmọ mẹ́.
Ìyẹn kọ́ ni ẹ wo bí ọ̀tọ̀ nìkan tá à ń sọ.
North náà ní ṣe Ṣé rí, ẹ jẹ́ ìṣàlàyé fún yín, Mr.
Ẹ listen, ẹ listen, ẹ̀yin ni kẹ́ ẹ listen, ẹ̀yin ni kẹ́ ẹ listen.
Latif Mr. Latif, ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún yín.
Nǹkan tí yóò ẹ listen.
Ṣé rí, ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún yín. Ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún yín.
madam,
Ṣé rí, ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún yín.
Ah,
Ṣé rí, when it comes to economic taxes something, Yorùbá is more involved. Yorùbá pọ̀ lẹ́kọ̀ọ́, ọ̀tẹ̀ bá mọ àyíbò.
Pọ̀ lẹ́kọ̀ọ́.
We are not saying Yoruba is not much.
It's not matter of how far.
We are saying what impact?
Ẹni sùúrù, ẹni sùúrù, ọ̀tọ̀ nìkan ẹni
What impact? What impact do we take in our each life?
Ṣé wọn ò gbọ́ yín ni?
How do we help each other?
Bọ̀dá láti ṣé wọn gbọ́ yín ni?
Why are we bringing ourselves down?
No, no, gbọ́ yìí ni wá. Ọ̀tọ̀ nìkan tá à ń
Olè ní wá, àdúrà.
That what impact?
sọ, adé ti fẹ́ ṣàlàyé fún ọ̀dẹ̀ tó tẹnu mọ́.
Ẹ má bínú, ẹ jẹ́ n sọ personal story mi fún yín.
Ọ̀tọ̀ nìkan tá à ń sọ, ọ̀tọ̀
D1,
Ìgbà tí mo
nìkan tí ya ìsọ
D1,
ẹ jẹ́ n sọ personal
àní ọmọ
ẹni sùúrù kẹ́ tó sọ story
story, ẹ
Yorùbá ní
ẹni sùúrù.
dúró, ẹ dúró.
wọ́n ní tá a bá ran
D1,
As
ara wa
ẹni sùúrù náà kẹ́ tó sọ
the kí ni impact tá
lọ́wọ́ là ń sọ.
story yẹn. D1, ẹni sùúrù náà, ẹni sùúrù.
máa ń kó nínú life ara wa fún progress? That is what we are talking about.
Thank you,
Let me say,
We are not
jàre. Ẹ̀dẹ̀
let me use
used to help each
sọ̀rọ̀ ọmọ
that caller.
other.
Yorùbá ló ní London, Yorùbá ló lọ Amẹ́ríkà, kí nìyẹn ní ṣe?
Bọ́dá láti, ẹ jẹ́ kí n lo caller yẹn gangan, caller yẹn gangan gangan, ẹ jẹ́ kí n fi ṣe example nǹkan tá à ń sọ nípa Yorùbá. Now, a wà lórí platform, à ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ fún wọn pé kán hold on, kán hold on, kán hold on, wọn ò dá yín lóhùn. Kò dẹ́ ṣe pé wọn ò gbọ́ yín. Ìwà Yorùbá nìyẹn, ara àwa Yorùbá nìyẹn. Ẹ jẹ́ n sọ àwọn ibi tọmọ Yíbò ti lọ jù wá lọ, bọ̀dá láti. Ní agbègbè tẹ́ bá rí ọmọ Yíbò tó ń ta rice, tó ń ta foodstuff, tó ń ta rice, ó máa lọ sábúlé wọn, ó máa lọ mú ọmọ Yíbò bíi méjì sí mẹ́ta wá.
Á lọ má búrú ẹ̀ wá, ó lọ má búrú ẹ̀.
That's true.
Wọ́n máa serve ẹ̀, wọ́n máa serve ẹ̀. Tó bá ti serve ẹ̀, ó lè yẹ years tó máa fi serve ẹ̀. Lẹ́yìn tí years yẹn bá ti pé, ó máa lọ ṣí shop, ó máa lọ establish fún ẹni yẹn.
A ṣí shop, a ṣí shop tiẹ̀. Yes.
Á tún lọ mú ẹlòmíì.
Carry on.
Bí wọ́n ṣe ń gùnkè nìyẹn. Ṣẹ́ni tó bá jẹ́ pé Yorùbá ni, tó bá ti lọ mú àbúrò ẹ̀ wá, tó bá ti lu àbúrò ẹ̀ fún 4 years nínú 5 years ọjọ́ ní agreement, á wẹ́sùn kan kà sí lẹ́sẹ̀, á lè á jàdà.
Ẹ kò tó bá tẹ̀ tó time yẹn gan, tó bá nu fẹ́ lọ àti lọ yẹn gan lè máa jà lé lórí.
Aside from even if aside from that, aside from that, the àbúrò may even complete the years, and at the end of the day, he will not establish that àbúrò.
Àti lọ yẹn lè máa jà ló máa jó mọ́ má ẹ̀ lè lọ láyọ̀ àtàláfíà láyéláyé. Of course na ìjà ló máa dá sí rọ́ọ̀fù.
That is when he will see that is when he will see that the àbúrò is rude. That is when he will see that all the food that you have been eating, I accommodate you, I brought you to this country. Do you think all is free? That is when he will know that.
Èyí wá ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ kí, hold on, à ń sọ̀rọ̀ ta ló ti ràn yàn lọ́wọ́. Yorùbá, èèyàn mélòó ni Yorùbá ti gbé dìde tí wọ́n gbé ṣubú? Èyí wá ń sọ̀rọ̀ pé Yorùbá ló ní London, Yorùbá ló ní Yorùbá ló ní chicken and chips.
Bọ́dá Láti, Bọ́dá Láti, ẹ jẹ́ n ṣàlàyé ẹ, ẹ jẹ́ n tọ̀nà náà in a different way. Ẹ fún woman tó
Ẹ hold on jàre, ẹ hold on, D1, ẹ hold on. Àwọn fans mọ. Ẹ ló, ẹ ló, ẹ kúrọ̀lẹ́, àwa nìyẹn.
Káàárọ̀, ẹ kúrọ̀lẹ́. A kú ètò. Fún nǹkan tí ń sọ Yorùbá, mo fẹ́ fi ṣe example even nínú family. Tẹ máa ní kí àbúrò èèyàn kó gbé lọ́dọ̀ àti ẹ̀ káàntì ẹ̀dẹ̀ máa sọ fún yín pé kò sẹ́gbọ̀n tó fóun ní permission láti train ẹ lọ sí school. But mo wà lọ́dọ̀ ẹ̀, máa take care ọmọ ẹ̀, màá mú ọmọ ẹ lọ sí school bus, máa ṣe everything, I'll take care of the house as a mate, like a mate. Ṣe understand? Ìyẹn kọ́.
Ẹ má dà á lóhùn, ẹ wá ń sọ̀rọ̀ pé Yorùbá ló ní chicken and chips, Yorùbá ló kọ́ Burger King.
Ìbọn wọn bẹ̀rẹ̀ láti lé charity begin at home. Ìgbà tí wọn bá ṣe dáadáa fún wọn ọmọ àgbẹ̀bẹ̀ àwa tá wà nílé, báwo ló ṣe fẹ́ kí fara ta? So àti ilé ni wọ́n ti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ma.
Ẹ ṣé gan.
Bọ́dá Láti, ẹnìyẹn yìí
Honestly, this thing is paining me, like seriously.
ẹ má bínú mà, ẹnìkan yìí comment ní comment section pé you have to live with them and the different come.
Honestly.
Èmi ò ní bẹ́ẹ̀ nìyẹn jiyàn. All I will say is obviously there are stories of if you want to support one thing, there is a story for it. If you want to support the other thing, there is a story for it. Fún caller tó call yẹn mà, we are speaking in generalities. Tẹ́ bá travel, and I'm sure the lady is travelled and she talk about London. Tẹ́ bá wo àwọn Filipino.
A ní Yorùbá ò lówó lọ́wọ́.
A sọ yẹn, ẹ wo àwọn Filipino.
A ní Yorùbá ò lówó lọ́wọ́.
Filipino máa ṣe iṣẹ́ ní McDonald's. In 6 months, gbogbo àwọn tó wà ńbẹ̀ máa jẹ́ Filipino. So it's not the number of people or population. They can be 10 people, and that 10 people are united and help each other and have trust.
Even gan ní bíbá tó bá ní àwọn India yẹn kọ́ ní India kebab gan, India ẹgbẹ́ wọn ló máa lọ gbà kó bá wọn ṣiṣẹ́.
Yes, because wọ́n fẹ́ help wọn.
India ẹgbẹ́ wọn.
But if you look at, ẹ má bínú sá, ẹ má bínú.
Olórí ẹbí, mo fẹ́ second ọ̀rọ̀ tẹ́ sọ nípa Indians yẹn. Ní Brampton bíi, there was a building tó jẹ́ pé a flood happened in Canada about 7 months ago thereabout. Ẹ bèrè pé ẹni mélòó ló jáde nínú ilé kan, Indians ní Brampton, 23 people ló jáde nínú ilé kan.
Yes, sir. I can explain that. Àwọn Brampton, nǹkan tí màá yín sọ yìí correct.
Tá bá ní dealings pẹ̀lú any family ní Brampton tó jẹ́ of Indian descent, nǹkan tó máa ń ṣe lélẹ̀. Family kan tó ti wà establish, àwọn ló máa ra ilé yẹn. But because they are all connected and treat each other like one from back home, tó bá ti dé, tó bá ti múyàn wá bíbá yìí, wọ́n máa ń gbé pẹ̀lú ra wọn. Tó bá ti gbé yẹn, wọ́n á wá fi èyí tó ń ṣiṣẹ́ McDonald's máa dáwó, èyí tó ń ṣiṣẹ́ ní Popeyes ó máa dáwó, wọ́n á fi san mortgage. Tí mortgage tó bá fi san mortgage yẹn tán, wọ́n wá break, wọ́n wá fi equity yẹn, wọ́n á fi buy another home. Once they buy another home, ilé tó ní 20 family yẹn, wọ́n á pín sí méjì. 10 á máa gbé síbì kan, 10 máa tún máa gbé sí. So èyí tó ń ṣiṣẹ́ McDonald, ó máa máa chip in, ó máa máa chip in. Before you know it, wọ́n á ti san the other second house mortgage yẹn, at least more than half of it. That means pé wọ́n ti ní ilé méjì. Wọ́n wá máa ṣe, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n wá replicate ẹ̀, replicate ẹ̀. That's why you see in Brampton tí máa yẹn sọ yẹn, 90% of the people that live there are of Indian descent.
Indians tí wọ́n, Indians tí wọ́n.
Because they help each other. Tó bá ti dé as international students báyìí, tó bá ti dé, housing ò jẹ́ nǹkan kan, because tẹ bá ti bá wọn sọ̀rọ̀, wá ní "I live with a friend of a friend." Wọ́n á help each other. Ask me, sir, ẹ̀yin tẹ́ gbé ní Brampton, ṣé ó ní city kan tí Yorùbá dominate tó help each other bẹ́ẹ̀ yẹn tí mo ṣàlàyé yẹn? Àfi kẹ́ lọ party.
Wọ́n wà, wọ́n jẹra wọn lẹ́sẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni, àfi kẹ́ lọ party, àfi kẹ́ raṣọ, àfi kẹ́ ní kíní self grandize. Ah, ọmọ Yorùbá dey fall my hand, man. Tàbá dé sọ̀rọ̀ sí wọn ní one man is a doctor of Michelin, wọ́n tún ní wọ́n tún ní another man.
Honestly, it's very, very painful.
Ah, hopefully caller tó
Ẹ jẹ́ kí sáré sọ eléyìí ká tó bọ́ sórí orí topic mi. Ṣe rí àwọn ibì kan tó máa ń pè ní Haúsá joint, Haúsá joint yẹn, táwọn bíi mẹ́rin márùn máa fúnra wọn mọ́nu búkà yẹn. Àwọn larger part of it kan wà. Irú ọjọ́ kan, ilẹ̀ ṣú mi sọ́nà Ìbàdàn kan, ó níbi kan tá a bá ti kọjá interchange yẹn, àwọn Haúsá pọ̀ kan bẹ̀ yẹn, mi mọ orúkọ tó ń pè bẹ̀ yẹn. Mo wo gbogbo bẹ̀ yẹn, Haúsá business center ló kún bẹ̀ and so on. Mo wá study wọn títí títí, ẹ lè gbọ́ ìjà láàrin oṣù kan bẹ̀ yẹn. Wọ́n dẹ̀ máa máa wọ bẹ̀, wọ́n á máa jáde. Ó ń dùn ní o, ó ń korò ní o, wọ́n máa kọ ọmọdé tara wọn. Bí tírélà ṣe ń park, táwọn èèyàn ń fò bọ́lẹ̀ nù tírélà tó load màálù sí, tó ń bá tírélà màálù dé láti north, bẹ́ẹ̀ náà máa máa bọ́lẹ̀ sáàárín ara wọn bẹ́ẹ̀ náà máa máa jọ jẹ, náà máa máa jọ mu, náà máa máa jọ gbé. Wọn ò wá túmọ̀ ṣù. Ẹ jẹ́ kí Yorùbá mẹ́ta gbénu ilé papọ̀ fọ́sẹ̀ kan àbí mẹ́rin, àga kan wá lọ jó. Láìláìlàlá Muhammadu Rasulullah. Landlord àdúgbò àárò ẹjọ́ á parí ìjà títí títí títí. Tó bá tún yá, á tún máa wọn kan lọ́rẹ̀ẹ́, á tún máa ṣe divide and rule láàrin wọn. That is it. A lè cohabitate for long. A lè nínú WhatsApp group lásán, ẹ kóra yín jọ síbẹ̀ nínú WhatsApp group, ẹ kó Yorùbá jọ síbẹ̀ oṣù kan, gbogbo ń tẹ̀sí tí lè fi jó lẹ́ni tí ò bá yín sínú WhatsApp group máa bá yín dá sí, tó máa bá yín parí ìjà.
That's true. He's not lying.
Ordinary WhatsApp group, kẹ́ kóra yín síbẹ̀, ẹ ríran wò. Now, for how long la máa máa ṣe lé Yorùbá? Even gan, kéèyàn ní ọ̀gá tó kọ níṣẹ́, tó bá yẹ kó fi sílẹ̀ kó ṣe freedom, wàhálà ti dé. Ìgbà yẹn ló máa rántí ijọ́ tó rán níṣẹ́ tí ò fowó jíṣẹ́ pé. Ìgbà yẹn ló máa máa rí reason tó fi ní jẹ́ kó lọ. Kò tiẹ̀ ní lọ bọ̀rọ̀ débi pé ó máa wá lọ tán, wàá lọ fẹ́ lọ sí ṣọ́ọ̀pù tiẹ̀ fún. It's only a Igbo man that can do that. It's part of their culture. Hausa can let you take care of his. Ó lè lóhùn bọ̀, Salisu, bá mi manage ṣọ́ọ̀pù mi. Salisu àbá manage ẹ o. Ìwọ sọ fún Yorùbá partner wípé kó bẹ́ẹ̀ manage shop, kó o tó dé, á ti gbọ́ lúbúlúbú sábẹ́ ọjà ẹ. Wàá kàn rí pé gbogbo customer ò yabẹ̀ mọ́. Wàá nù rùn, wàá ní gbogbo ń ṣe ẹ́. Tó bá lọ, tó bá bọ̀, wàá ní pé ará ilé ẹ ló ń ṣe ẹ́.
Westo, can you also Fún caller to call yẹn?
Yes. Ẹ caller tó call yẹn, the answer to that caller ni wípé we know we are great, we know we are making progress. Àwa la occupy gbogbo space, gbogbo ibi tó dáa dáadáa láyé yìí, Yorùbá la máa bá ń bẹ̀. But how far láti fi asset yẹn fi gbéra wa sókè? How many people have you helped with that access tó dẹ̀ sì rè gúnlé lórí, tí kò ń ṣe pé o ṣe fún tán, o wá bẹ̀rẹ̀ sí rojú ẹ̀ kiri, àbó tiẹ̀ tí parí ẹ̀, mistake ẹ̀ lásán lórí ló sọ pé ò ṣe mọ́? Are you also perfect? Owó ẹ̀ tó make náà, ṣé perfection ló fi make gbogbo ẹ̀, àbí wọn náà fi 2 plus 2 ṣe 24?
Westo, can I say this?
No.
Yes, now.
Can I say this? Ọ̀rọ̀ tẹ́ ń sọ lọ yẹn, Westo.
We know we but we are not using our greatness to help.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ
That's it. We are not lifting people. A máa enslave. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín.
Westo, ẹ jẹ́ ń sọ sọ́rọ̀ tẹ́ ń sọ gbọ́ngàn yẹn.
Ẹjọ́ ètò wọn. One minute, ẹ jẹ́ n sáré round up eléyìí. Ṣe torí Yorùbá ní nǹkan kan, when they see that ọwọ́ ẹ̀ ò tó ẹnu, pé nǹkan ò tó, wọ́n á máa ṣe dáadáa sí ẹ, wọ́n á máa fún ẹ, wọ́n á enslave ẹ. Tọ́ bá fún ẹ ní 2,000, wọ́n á fi rán ẹ níṣẹ́ 20,000. Tọ́ bá fún ẹ ní 20,000, wọ́n á fi rán ẹ níṣẹ́ 200,000. Like nǹkan tó máa pay fún, tó bá ra paracetamol tán, tó ra chloroquine, tó sùn, tó jí, wá rí pé kò sí change mọ́. Ìwọ jẹ́ ká dúró ẹ gbà tú ẹlòmíì, kó rọ́wọ́ mú sẹ́nu, kó rí nǹkan jẹ, kó rí nǹkan mu, ẹ ti di enemy. Ìgbà yẹn ló máa ní ẹ, èmi ni mo gbà á sílẹ̀ nígbà tí ò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀, èmi ni mò ń bọ̀ ní last week, ó rówó tán week yìí, mi ìrojú ẹ̀ lẹ́mọ̀, and so on. When you are handling that person, are you giving an impression wípé tẹ́ni yẹn gan bá lè kí ẹ, ṣé kó padà wá bá ẹ or not?
Hold on. Westo, hold on.
Ṣé kó padà wá rí or not? A lot of people will make it
Hello.
Ní sọ ní
in life and they will not go back to their foundation, to their source
Ó yá, ó yá, ẹgbà máa gbọ́ nǹkan mi.
Yorùbá, torí àwọn Ìgbò wọn better wa dànù.
because of their experience.
Hold on.
Oh yeah.
Hello sir,
Ẹ sọ̀rọ̀ yín.
ṣé ń gbọ́ mi sir? Ẹ̀hẹ̀n. Ṣé rí nípa Yorùbá àti Ìgbò, Ìgbò better wa Yorùbá dànù dànù. Uncle àti ẹ jẹ́ kí n fi little experience tèmi, ẹ jẹ́ kí n sọ síta fún yín kẹ́ gbọ́. Single mother ni mí, ṣó yé yín? Area sister mi kan, ó bá introduce ẹ̀gbọ́n ẹ̀ sí mi, ẹ̀gbọ́n yẹn ò sí ní Nàìjíríà, ẹ̀gbọ́n yẹn wà l'abroad. Ṣó yé yín sí? Ìgbà tẹ́gbọ́n yẹn wá wá sí Nàìjà, èmi àtẹ̀gbọ́n yẹn ti máa ń sọ̀rọ̀ dáadáa, tá a máa ń flow dáadáa lórí fóònù. Ìgbà tẹ́gbọ́n yẹn wá wá sí Nàìjà, tẹ́gbọ́n wá dé, ẹ̀gbọ́n wá sọ lójú ẹ̀ wípé àkó before kóun tó padà, òun máa ra ilé fún mi, máa kó nílé mi rent, òun máa mọ́ ọmọ mi kan travel, pé ọmọ mi yẹn ló máa fa àwọn àbúrò ẹ̀ tó kù, ṣó yé yín? So ó ṣáà sọ gbogbo nǹkan tó fẹ́ ṣe pátápátá tó fẹ́ ṣe fún mi, ó ṣáà sọ lójú àbúrò ẹ̀ tó introduce wá síra yẹn, ó ṣáà sọ lójú àbúrò yẹn. Ǹjẹ́ ẹ lè believe pé ìlara wípé ẹ̀ òun ò tí di gbogbo orúkọ báyìí, ẹ̀gbọ́n òun fẹ́ ṣe fẹ́mi, ó fẹ́ ṣe fẹ́ni tóun introduce sí, ó dẹ̀ fi tú wa ká. Ìyẹn tún kọ́.
Yorùbá ò dáa.
So Yíbò ó better Yorùbá dànù dànù. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Mo sọ fún ọ̀gá pé tí wọ́n máa tún ayé mi wá, tí yẹn bá wálé èèyàn, Yíbò ni màá lọ.
Kò sẹ́ni argue. Yíbò ni Yíbò dà.
Yíbò òun ni màá lọ.
Wọ́n máa ń help ara wọn ni. Thank you very much.
Wọ́n máa help ara wọn gan o.
Haúsá ti tẹ́ èmi lọ́rùn o.
Wọ́n máa help ara wọn gan o.
Haúsá ti tẹ́ èmi lọ́rùn o.
Wọ́n máa help ara wọn gan. Tí Yíbò bá gbé ọjà sílẹ̀ nísìn, tí ẹ bá fẹ́ ra, bóyá mo kàn fi ṣe sample ni o, bóyá ẹ fẹ́ ra ẹ̀wà lọ́wọ́ Yíbò yẹn, Yíbò yẹn wà ní ẹ̀wà. Ẹ má jẹ́ kí n tàn yín, ó máa lọ sọ́dọ̀ neighbor ẹ̀ tó jẹ́ pé Yíbò ọmọ ẹgbẹ́ ẹ̀, ó máa lọ ra ẹ̀wà yẹn wá fún yín níbẹ̀. Bẹ́ẹ̀ tí Yorùbá, Yíbò ń fi ṣọ́ọ̀bù ṣọ́ra wọn, Yorùbá ò gbọ́dọ̀ ṣerú ẹ̀. Kó tó dé báyìí, wọ́n á ti gbọ́n lẹ́bù sílẹ̀ fún fẹ́ pé òwe ṣíṣí ní yọwọ́ mi ni. Ẹ kú ètò sà.
Ìyá tún pọ̀fọ̀ kan tó lọ, ìyá pọ̀fọ̀.
Westo, hold on, let me say this. Kí n fi kún ọ̀rọ̀ tí Kọ́lá yìí sọ, ẹ máa gbọ́ scenario yìí o. Ìgbò ló máa kọ́ èèyàn níṣẹ́, ló máa di lọ́la. Ẹ gbọ́, ah, nna Emeka, that boy wey I teach work, e don dey up up o. Na him even dey supply me now. Ìgbò ní rí nǹkan kan sí. Yorùbá, ọmọ tó kọ́ ń ṣẹ́ wá ga jù ẹ lọ, ẹ gbọ́ mi ní gbà, ó ṣe máa ga jù mí lọ. Ó ṣe máa ga jù mí lọ, àìrọ̀ o kò lè ga jù mí lọ, Yorùbá nìyí.
Gbé gbogbo customer òun lọ lẹ máa dúró.
Ṣé kí n fún yín story kan, bọ́dà Láti? Ṣe mọ báwọn èèyàn ṣe máa ń kó àwọn èèyàn travel? Ṣe mọ̀ pé àwọn kan máa ń sponsor ẹ̀, right? Bọ̀bọ́ yìí, ó ní sister kan tó jẹ lọ gan-an ní Holland, right? So ó wá mú ọmọbìnrin, ó wá wá àwọn èèyàn, ṣe mọ̀, balance and pay, bóyá tó bá ti mú wọn lọ, ó lè sọ pé bóyá 10 million ló máa fún òun or whatever. So ó wá mọ́ ọmọ
Ẹjọ ẹyẹ gifter no ẹ lè máa ṣe no, ó yẹ kí n ti máa lọ, no gift, no anything. Ẹ jẹ́ máa lọ jọ.
Ó mú ọmọ yẹn travel. Kí sáré fún yín ní gist. Tí ó bá mú ọmọ yẹn travel, ọmọ yẹn wá make ẹ̀, ọmọ yẹn wá rí ọwọ́ jájẹ gan.
Ọmọ ẹ̀sìn ti wà ní láyọ̀ látẹ̀kọ̀ọ̀kan.
So ibi tó ti ń save owó, ó máa wá ń save owó yìí, ń bá wọn gbélé, ó ń san wọn owó fún wọn. Owó tọmọ yẹn fẹ́ fi ra lé sí ìlú wọn níbi ní ìlú Benin, ó wá ń save ẹ̀ sí abẹ́ rug. Ẹ̀gbọ́n girl yẹn tó mú travel, bó ṣe bẹ̀rẹ̀ sí ní kó owó, ó kó owó, ó ṣòwò kékeré. Ọmọ yẹn bá sunkún lọ́lé, ó bá pe àwọn òbí ẹ̀. Bọ́dá láti bọ̀bọ́ yẹn má yàgbẹ́ kú, ó yàgbẹ́ kú ni wọ́n gbé lọ sí the best hospital, ó tún lọ sí Naija, Naija ló pàpà kù sí.
All right. Ẹ wà tó mi, ẹ sọ̀rọ̀, mo ti ń lọ.
Okay, well, you guys, okay, oh, I really,
Ẹ wà tó mi.
Bro Lati, èmi ń bọ́lẹ̀ nìyẹn o, honestly.
Ṣe jàre.
Ẹ ṣé gan, brother mi, everybody. Ẹ onílé alọ́ba bàbá ṣáàbà, mo respect ẹ o. Mummy J ẹlẹ, Mummy J, Ọlọ́run á gbàdúrà ẹ o.
Ẹ wàá tó mi.
Sir, ẹ ṣé gan, sir, ẹ ṣé, sir.
Bọ́dá láti àwa Yorùbá, àwa kan wà tó jẹ́ pé tá a bá ní owó lénìí, àwọn èèyàn tá à ní rántí pọ̀, a máa rántí wọn bọ̀, à ní lè yà ọ̀dọ̀ wọn torí tí wọ́n ṣe fún wa nígbà tá à ń struggle.
Wọ́n tún ti bẹ̀rẹ̀ flag lónìí.
Wọn ò láì.
Ẹ tún ti bẹ̀rẹ̀. Ẹ tún ti bẹ̀rẹ̀ flag, bó ṣe ń gbẹ padà.
Nǹkan tí mò ń sọ rèé, bọ́dá láti tẹ́ bàbá ẹ̀ ṣe rí, àwa kan wà tá a bá lówó, àwọn èèyàn tá à ní rántí ó pọ̀. A dẹ̀ tún máa wá rántí àwọn kan bọ̀, à ní yà sọ́dọ̀ wọn. Kò ń ṣe torí pé adájọ́ àbá ní ìgbéraga, torí ńgbà tá à ń struggle, àmọ́ tán fojú wa rí, wọ́n fẹ́ gbẹ̀mí wa, wọ́n máa fi ike oúnjẹ gún wa lórí báyìí. Ṣàgbà kó jẹ́, tó bá ti jẹ́ tán, tó bá tó bẹ́ẹ̀, kó má lọ fọ mọ́tò yẹn, tó bá ti dó bẹ́ẹ̀, kó má lọ gbá gbogbo lẹ̀ yẹn, ṣèbí lẹ̀ yẹn ló yẹ kó kọ́kọ́ gbá kó tó jẹun. Ìnákúnà rèé tán dẹ̀ rò pa ti gọ̀ bọ́ ọmọ pa ti gbọ́n sínú ọgbọ́n ń gbénu wa bá a ní choice. They were claiming to be our boss, to train us. Wọ́n ń ṣe náà ṣe wá bí. As a matter of fact, tọ́mọ tí wọn ò bá jẹun yó, àwa ò tiẹ̀ gbọ́dọ̀ súnmọ́ di oúnjẹ débi pa fẹ́ jẹun. Ràlẹ̀ ràlẹ̀, tá a bá tún fẹ́ jẹ tán, tá a bá tún jẹ títí títí, wọ́n lè náà tútù jẹ́ jù, ká lọ gbé ní tó kù fàájà wọn. Ẹ wá ní ká mèkè ká rántí irú wọn. Irú wọn ló máa jáde lọ́la náà, máa ní à ọ̀dọ̀ mi ló gbé o, èmi ni mo train ẹ o, ìgbà tí ìyá ẹ̀ rí tiẹ̀ ro, àwọn ọmọ yìí ò mọ̀ọ́re amóore o, ẹ̀yin lẹ fọkọ̀. So whenever we are trying to go up, let's carry people along and let us do well to them. A ti gbọ́n o, kò sọ́mọdé mọ́ o, kẹ́ ẹ ṣọ́ra yín o, ẹ má rò pé nǹkan tó wà ńlẹ̀ nísìnyí gentility ò ṣe ìtòwò tó pọ̀ o. You understand?
Westo, Westo, I want to interject what you just said.
Eh? Okay.
Ṣẹ́rí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe wá níbi náà lẹ́ẹ̀mí. Nítorí pé tí wọ́n bá ṣe wá níbi, ó ṣeé ṣe ká má sá eré ọ̀la. Ẹ get. In the course wípé wọ́n fi fún wa lóúnjẹ tó tiẹ̀ yẹ kájá jẹ yẹn, ta fi ń jẹ, ta fi ń survive ní moment yẹn. Tọ́ bá fi poison sí, ta bá ti kú ńkọ́? Kí la fẹ́ ṣe? Ẹ get.
Ẹ̀wọ̀n ní fi poison sí wúlò fún wọn, àwúlò fún wọn, wọn ò ní pẹ́.
Ṣẹ́rí kìíní yìí náà la ṣe ń sọ wípé ká eradicate, ẹ máa gbọ́. Kìíní náà la ṣe ń sọ wípé ká eradicate láàrin àwa Yorùbá. Ẹ má jẹ́ ká rán oró, torí ṣe rí ẹni tó wà lókè náà tí yóò fẹ́ ràn yàn lọ́wọ́, tá à ń sọ wípé tí Yorùbá bá gòkè kò ń ràn yàn lọ́wọ́, òun náà rán oró kan ni. Ó rán oró kan táwa ò mọ̀ tóun mọ̀.
Onílé, ẹ jẹ́ kẹ́ni sọ̀rọ̀ tó máa lọ.
Ẹ get so.
Ẹ wàá tó mi, ẹ sọ̀rọ̀.
Alright, èmi á.
Oh, ẹ ká lẹ́sà ṣe wá òkè. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ. Ìgbà míì gan mo máa ń regret pé mo jẹ́ Yorùbá. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn ni mo ṣe kọ́ mi pé, oh, no, no, no. Because ẹ bá rí Indian, especially London lèmi ń gbé. Ẹ lè dé ṣọ́ọ̀bù India kẹ́ bá dúdú ń bẹ̀. Tọ́ bá ní ilé ẹ tó jẹ́ pé bóyá ẹran náà ń tà, wọ́n máa kó gbogbo cousin àgbọ̀, is my uncle shop, is my kìnnìkan shop. People, you see, when it comes to Yoruba, to be honest, ah, à ń jẹra wa lẹ́sẹ̀ gan-an. It's everywhere. Ní mọ́ṣáláṣí ni o, ní church ni o, I'm a Kérúbù and Seraphim. I'm a Alhaja as well. Gbogbo ẹ̀ ni mo ti ṣe. But we are wicked people.
Sending money home
Oh, Yorùbá máa sọ̀rọ̀ yín lẹ́yìn báyìí. Wọ́n á máa sọ̀rọ̀ yín lẹ́yìn báyìí. Wọ́n á lè máa pretend lójú yín. Where are we going? Kí ló ń ṣe wá gan? What's our problem? When it comes to Igbo, ẹ lè rí kán gbé Yorùbá sáàrin wọn náà. Láyé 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 láyé. When it comes to Hausa, the same thing. Bẹ́yàn kan gòkè sí ẹ máa jẹra yín lẹ́sẹ̀ bẹ́ẹ̀ kẹ̀, ògo olúkálùkù yàtọ̀, ògo tèmi Ọlọ́run ò ní gbé fẹ́lòmíì. Bó ti wù kógo yẹn ṣe kiri tó, àwọn èèyàn á jẹra wọn lẹ́sẹ̀ títí títí wọ́n á tún para wọn. Case kan ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, ẹni tó ṣẹlẹ̀ sí èèyàn mímọ̀ mi ni. Lady yẹn kú lórí pé ó bímọ mẹ́rin, lórí pé colleagues lọ poison oúnjẹ. For what?
Kí là ń gbé tá à gbìn? Gbogbo àti gbà wípé ẹsẹ̀ mẹ́fà náà ni gbogbo nǹkan tí à ń sáré ẹ̀ kiri. Ẹsẹ̀ mẹ́fà yìí náà ni. A fẹ́ digba, a fẹ́ dàwó, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwò. Ilé ayé yìí ló mọ̀. Ẹ wo, ẹ má jẹ́ ká tí má ní kí n máa kẹnu bọ̀rọ̀, ọ̀rọ̀ máa pọ̀ ńlẹ̀, but àwa Yorùbá gbọ́dọ̀ lọ ronú. Kí Yorùbá lọ ronú. We don't help each other. Ká gbàgbé ẹ̀. We don't. Mi ní gbogbo èèyàn o. Ẹ jẹ́ kí n máa là á. Opinion àwọn kan lè má rí bí èmi ṣe rí. And at the same time, Yorùbá gan burú láti tún ṣoore fún. Ẹlòmíà wù kó ṣoore, ẹ̀rù á tún máa bà á. Á máa wò pé, ah, mi ìmọ̀ kan tó máa ṣe bá. I don't blame them. I've been there before. Bọ́lá láti Ọlọ́run àdúró tì yín. Ẹ jèrè àwọn ọmọ yín o.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Ẹ ní fọwọ́ gbòkú ọmọ kankan sí i.
Àmì àtẹ̀yìn náà.
Ẹwà Olúwa, thank
Lágbára Èdùmàrè, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform yìí, Ọlọ́run àdúró ti gbogbo yín.
Yes sir. Ah,
Amen.
Ìyà ò ní jẹ yín, ọkàn yín á balẹ̀, ẹ jèrè àwọn ọmọ yín.
àmì àmì.
Amen.
Gbogbo tẹ́dà bá ṣe ilé ayé, ká rántí pé ọjọ́ kan wà, ẹ̀san wà o. Ó dàárọ̀.
Thank you.
Dára. Desam, Desam, oya you get your talk.
Ẹwà Olúwa. Ọlá láti kí Big Sam tó sọ̀rọ̀, ẹ bá mi sọ fún gbogbo àwọn tó wà níbí báyìí pé tó bá ti di alẹ́ ní 8:45, a máa ṣe ọ̀rọ̀ home sanity nípa ìfẹ́. Single mother, single father is a very serious issue that could end. So we want to see how it can be eradicated, how we can reduce it, what we can do to love ourselves. Báwo ni ilé wa ṣe lè last long? Let's meet by 8:45 on my page.
No problem.
Not with this account o, the second account ni o.
Lágbára Èdùmàrè.
Máa fi wọlé ń sìn kán lè follow ẹ̀. God bless you.
Brother Láti, ẹ káalẹ́ sà.
Ah, ẹ follow page, ẹ follow host, follow the host, follow the host. Mo ń gbọ́ yín.
Yeah, láti fi kún ọ̀rọ̀ tí West sọ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ yíyẹra wọn lẹ́sẹ̀. Ìgbà tí mo dé Turkey, woman kan introduce mi sí láti Naija. Ẹbí pé yàrá tó fún mi, èmi àti èèyàn kan la jọ ń lo yàrá yẹn. Ó gba deposit, ó gba emlak fee, ó tún gbowó lé ní ọwọ́ mi. In which kò yẹ kó gbowó emlak fee. Ó yẹ yín bẹ́ẹ̀ yẹn, ó gba mẹ́ta yẹn. So ó wá ní à pé ó léèyàn kan tó máa bá mú ọmọ lọ sí school pẹ̀lú ọmọ tí tòun ẹ pé sì tẹ́ pé ó ti gbowó lé lọ́wọ́ mi yẹn, kò yẹ kí n tún, ó yẹ kí n gba owó pé mo bá mú ọmọ ẹ lọ sí school. Mi ò tún gbà á, mo gbà pé àjọ ń gbélé ni. Máa gba owó ti woman yẹn, màá fi mú ọmọ àwọn méjèèjì lọ school. There was a day àwa lọ ṣe nǹkan níbi side ibi school yẹn, but it's still 30 minutes to school yẹn. Oòrùn yẹn dẹ̀ mú gidi. Mo wá sọ fún woman yẹn, mo ní kó fún mi ní bus card ẹ̀ kí n lè fi wọ bus kí n lọ fi mú àwọn ọmọ yẹn ní school. Ẹ gbọ́ kan tí woman yẹn sọ fún mi, woman yẹn ní àpé kí sáré lọ jọ pé ṣèbí pé how many minutes máa fi débi tí mò ń lọ nínú oòrùn burúkú ni o, pé ẹ fún mi ní bus card yín. Woman yẹn kì í ṣe Yorùbá ọ̀bọ̀ tó gbọ́ Yorùbá dáadáa. Mo ní kó fún mi ní bus card ẹ̀ kí n sáré lò ó. Ó ní kí sáré fẹsẹ̀ rìn lọ, pé mi ò ní pẹ́ dé ibi tí mò ń lọ. So woman yẹn, ó ti ń ṣe kíní yẹn, ó ti ń ṣe, ó ti ń ṣe, ó ti ń ṣe, ó ti ń ṣe. Mo kàn wá wò pé eléyìí tí màá fi dúró sí ibà, let me just move from her house. Ẹni pé mo wá lọ gba a room ní ilé ọ̀rẹ́ ẹ̀ bọ̀ tó ò mọ ibi tí mo gba ilé sí. Ó wá ní ọ̀rẹ́ mi kan gbà yẹn, ọmọ Ìgbò nígà yẹn wá wá àwọn àjọ pack ẹrù. Ìta mo ti ń gbọ́ tó ní pé ilé ọkùnrin ni mo kó lọ torí pé mo kúrò ní under ẹ̀. Ó pe ẹni gan tó ẹ pé ó introduce mi sí. Ó sọ fún ẹni yẹn pé ilé ọkùnrin mo kó lọ, pé mo ti kúrò nílé ọ̀dàn, pé ilé ọkùnrin ni mo kó lọ. I was like, "Ah, ilé ọkùnrin mo kó lọ kẹ̀?" So woman yẹn ló wá pé òun wá sọ pé nǹkan tí ò bá ti mọ̀, pé kó má sọ, pé kó má rò pé bí tó pé ọmọ yìí kúrò ní ọ̀dọ̀ ẹ, kó wá máa kó lọ sílé ọkùnrin. Tó bá fẹ́ lọ sí ilé ẹ̀, ọ̀dọ̀ ẹni báyìí báyìí ló gba a room sí, so you can go there to verify. Nǹkan tí ojú ẹ̀ ò bá ti rí, you don't say it. But bí pé mo kúrò ní ọ̀dọ̀ ẹ̀ tí mi jẹ́ kó sọ mí di ẹrú yẹn, kò síbi tí ò borúkọ mi jẹ́ dé tán ní Turkey gbà yẹn.
Máa gbọ́ o, àṣírí ti tú o. Adédoyin ò sí lọ́gbọ́ ẹ̀wọ̀n rárá. Ah,
Tọ́lájà Ibrahim àti kò sí adé, kò sí máyọ̀ sí lẹ́wọ̀n.
ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Now, ẹ jẹ́ kí n yànnàná kinní kan. Àìsọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ Adédoyin kì í ṣe pé torí mo conspire o, mi conspire pẹ̀lú àwọn Adédoyin rárá.
Bọ́ kí lẹ fẹ́ kí n sọ nígbà tí nǹkan kò ṣẹlẹ̀? Òyìnbó ní where there is no event, there is no history. Nígbà tí nǹkan kò ṣẹlẹ̀, kí ni mo fẹ́ máa sọ lórí Adédoyin? Ṣé kí n bọ́ sórí kámẹ́rà kí n máa parọ́?
Ah,
Èmi rò pé yẹ ká jẹ́ kó gun omi. Ẹ fọkùnrin yẹn lẹ̀ síbi tí kádàrá gbèdé. Wọ́n torí tẹ́ni yẹn wá sọ, mo wá kọjá sẹ́kọ̀ọ́ níjọ́ mọ́, kódà Monday àti múná mo fi ṣe. Ẹ má gbàgbé pé retired warder ni mí, kò sọ pé ẹ̀wọ̀n tí mi ò lè wọ̀ ní Nàìjíríà yìí. Àfi tí n bá ID card mi lọ́wọ́ mọ́. I can do visitation anywhere. Then mo lè lọ kí any of our staff tó sì wà bẹ́ẹ̀. Pàápàá jùlọ àwọn tó jẹ́ classmates kájọ lọ the same kirikiri. So mo lè lọ any prison yard, now correctional facility.
ṣé ń gbọ́ clearly?
Mo lè lọ sí anywhere ní Nàìjíríà yìí kí ni mo lọ kí àwọn ẹgbẹ́ mi tó ṣe ṣiṣẹ́ ń bẹ̀. So mo lo opportunity yẹn, mo fi lọ sí Kirikiri. Tó bá ti jẹ́rú case murder case bẹ́ẹ̀, maximum ló máa wà. Nígbà tó ti gbé dúró lábẹ́òkúta, ó máa wà ní Kirikiri. So I traveled down to Lagos níjọ́ Monday. Mo dẹ̀ mọ́mọ́
My wig is wiggy, no, my wig is.
àti pọ̀. Bí brain mi sọ bí ò sọ, mi ì lè record náà gbẹ̀wọ̀n rárá. Mi ì lè record rárá náà gbẹ̀wọ̀n torí pé ẹ̀ lè mú fóònù wọlé. Kí n tó mọ irọ́ tí màá bá wa pa fáwọn èèyàn. Èmi náà tún rí, mo tún rọ́rọ̀ yẹn kà lóríṣiríṣi lórí Phoenix tó sọ pé Adédoyin ò sí lọ́yà rẹ̀ kirikiri kan ọmọ orí kà. Ṣùgbọ́n mo wá fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé èmi kì í fi ojú mi gbàgbàgbàgbà mo fi lọ síbẹ̀ o, mo lọ sí Kirikiri níjọ́ Monday tó lọ yìí. Mo sì fi ojú mi méjèèjì rí Adédoyin. Lóòótọ́ kò mọ̀ pé mi ni. Ariwo kan kí ẹ̀rọ sà ó tán, kò tẹ̀ wò bẹ́ẹ̀ kò mọ̀ pé
Ṣé inú apartment àyà mi já?
èmi náà dẹ̀ identify ara mi iṣẹ́ anything. But I must be sincere with you. That man is there. Wàláì, mo fojú ara mi rí báyìí wọ́n sọ fún mi.
Ó ti tán gbà yẹn. Ah, àyà mi já.
Ara mi rí Kirikiri ló wà bẹ́ẹ̀. Gbogbo kódà, for your information, gbogbo gbádùn tó yẹ kán máa fún ẹlẹ́wọ̀n, torí pé òun ò kì í ṣe convict, condemn ni, kò sí gbádùn kankan tí wọ́n fún un. Mo dẹ̀ confirm ẹ̀ fún wa pé.
Àyà mi. Ó yá, ẹ follow Westo, ẹ follow Westo. Ó náà fẹ́ ṣe educative show lónìí. Kó má jọ this time náà la máa máa ṣe gbàùgbàù. Orí páwọn tèmi náà lórí Facebook, wọ́n ti ní kí n máa ṣe Facebook díẹ̀, kí n máa jà díẹ̀. Mo fi bí n bá jà láàárọ̀ ìbáyìí.
Láti ẹgbẹ́ account yẹn wọlé kan follow ẹ̀, account main account mi.
Ó dà.
Mo ti send request.
Bọ́dá Láti and fáwọn Nàìjíríà, mo ti mọ̀ pé ẹ ti fẹ́ máa lọ. Kọ́ lọ fọkàn balẹ̀, Nàìjíríà sì máa da, àsìkò náà ní problem. Nàìjíríà sì máa dùn. So ó kò lè pẹ́ náà ni, but tá bá ń lọ báyìí, tá bá ń bá lọ báyìí, ugh, a kàn add 10 more years náà ni, kò pẹ́.
Nàìjíríà ò lè dá lójú ẹ̀mí wa, kò í ṣe àdẹ̀ ní ọjọ́ lọ́jọ́ lọ.
Ah, tí wọ́n ti lọ dà jẹ́ Bọ́dá Láti ṣe wọ́n àmì generation tó wà ńlẹ̀ ń sìn, kò lè dá lójú tiwọn, wọ́n ti ta Nàìjíríà ẹ̀ sọ pé kìíní. And maybe like 700 or 800 years from now, generation yẹn, tó bá ṣe the right thing, ó lè yí dá. And àwọn people yìí burú, wọ́n ti ń fi ọmọ wọn síbẹ̀, wọ́n ti ń ah, they are smart people, very smart people. Wọ́n jẹ́wọ́ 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 jẹ́, wọ́n tún fi àwọn ọmọ wọn síbẹ̀. Ẹ you are still supporting them. Eh, no problem.
Onílé
Yes sir.
ti wà ládùúgbò.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, ẹ ṣé gan.
Right, account yẹn ló wà lókè o.
Bẹ́ẹ̀ni, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣé gan o.
Ó máa máa ẹ́kù.
Gbogbo ẹ̀yin Yorùbá tẹ wà ń bí, ẹ jọ̀ọ́. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ máa ń ràn yàn lọ́wọ́, torí pẹ̀lú bá a ṣe sọ pé Yorùbá ò kì í help, Yorùbá ò kì í help lórí platform wa yìí, a ṣe ráwọn Yorùbá tó jẹ́ pé aṣọre má wo bẹ̀ ní.
Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ̀yin tó dẹ̀ kù náà, ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì ẹ o. Ẹ máa rántí rẹ o, ẹ ṣèrànlọ́wọ́ o.
Ìrànlọ́wọ́ tèmi tí mo fẹ́ ṣe fún bàbá Mohbad ni mò ń ṣe yìí o, ìrànlọ́wọ́ tèmi. Ẹ ló alájọ.
Ẹ jẹ́ kí kinní yẹn kó change.
Ní ọ̀pọ̀ tí bọ̀dá yẹn sọ, òun tó máa ń fọmọ wọn síbẹ̀ o. Mo láwọn èèyàn ń bíbá rẹpẹtẹ tó jẹ́ pé ìgbà tán kúrò bí tán ti lọ ṣe politics, àwọn ọmọ wọn tó ń bí sílùú yìí, wọ́n ti kó wọn lọ sí Nàìjíríà, wọ́n ti fa àwọn ọmọ wọn síbẹ̀ o.
Síbo?
Báwọn ṣe èyí gan èyí tó kú gan, tó kú nu wọn gan, ọmọ ẹ̀ ló carry on. Wọ́n replace àwọn ọmọ wọn síbẹ̀ lóòótọ́. Mo ní wọn dáadáa. Tó bá dẹ̀ mọ́ ká máa dárúkọ ni màá máa dárúkọ wọn, àti tó ti kú náà máa dárúkọ ẹ̀.
Ẹ má dárúkọ. Ẹ má dárúkọ.
Tó mọ ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí í pèmí. Tó bá fẹ́ bẹ́ẹ̀ ká máa dárúkọ wọn.
Ẹ má dárúkọ.
Àwọn wọn ló ń replace sínú ẹ̀. Ó tọ́nu sọ o.
All right.
Gbogbo wọn ló ń ká àwọn wọn síbẹ̀ o. Go sọ, "Ah, Dad, I can't work this way. This is not true." Ó ní, "Shut up. Nǹkan tí bá sọ fún ẹni kò ṣe, bó ṣe ń ṣe é nílùú yìí nìyẹn.
All right.
Amẹ́ríkà ni wọ́n fẹ́ máa tì bọ́. Tó nǹkan tí mo ní o ṣe ni o ṣe." Wọ́n fọmọ wọn sínú ẹ̀ o.
King. All right. Oh yeah.
Wọ́n lè ti ká àwọn ọmọ wọn náà lólè. Wọ́n máa lọ́mọ Amẹ́ríkà kì í jalè, wọ́n máa ń sòótọ́. Àwọn ọmọ Amẹ́ríkà tó ti wọ politics tí wọ́n ti ń jalè, wọ́n ti ń purọ́. Bàbá wọn ti kọ́ wọn.
Thank you. Ó yá, King, ẹ sọ̀rọ̀ kí n tó máa lọ. Ẹ sáré sọ̀rọ̀.
Kí gbogbo ilé, mo fi pé mo fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, nínú ń bí mi tẹ́lẹ̀ bọ̀ tẹ́ mo rí pé àfàájá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo kàn step aside ni. Ṣé rí Nàìjíríà, mi sọ pé Nàìjíríà ò lè dá o, mi ò gé ọwọ́ ṣe Ọlọ́run kúrò o, mi sọ pé Nàìjíríà ò lè dá, ṣùgbọ́n tí n bá kẹnu bọ personal issue mi, starting from, because I spent 8.5 years. Mo kí gbogbo àwọn tá a wà nínú ìjókòó, ẹ má bínú, kí gbogbo ilé. Mo spend 8.5 years nínú Dubai. I'm in UK, mi ń ṣe ọmọ Nàìjíríà o, orí kò sí nǹkan tó kàn mí. So nǹkan tó ṣẹlẹ̀ ni wípé 8.5 years ni mo lò ní Dubai, fully established. Ọlọ́run dẹ̀ gbọ́ àdúrà. Èmi àti childhood friend mi tó jẹ́ Yorùbá náà lájọ bẹ̀rẹ̀ ni. Ó bá mi nínú Dubai ni, òun bá mi nínú Dubai tí mo lọ gbé ní hotel. Èló ló wà lọ́wọ́ ẹ̀? Ǹjẹ́ ṣe $2 ló kù lọ́wọ́ òun? Bóun ò lówó lọ́wọ́ Nàìjíríà, ó ti ta gbáta wo láti Nàìjíríà wá. Níbo ló wá fẹ́ sùn? Báwo ló ṣe fẹ́ jẹ́? Ó ní ṣé màá wá fi òun sílẹ̀ ni? Mo wá wò títí pé lóòótọ́ kò yẹ kí n fi childhood friend sílẹ̀. Gbogbo wa jọ àjọ grown up lọ́sùn ni, mi ní dárúkọ state because he's a very very popular person. Ṣe ẹ̀rọ ọmọ tó ṣẹlẹ̀, mi ò rí irú ẹ̀ rí. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ pátápátá àti díwà, gbogbo nǹkan tẹ́ ń sọ pátá, kò sí tí mi ò gbọ́. Mo kàn rọra fi sí, mo kàn ń ṣiṣẹ́ rí tí mọ́tò bá ń ṣiṣẹ́ slow, mo kàn rọra ṣiṣẹ́ slow, mo ń gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Ṣé mọ́ tó ṣẹlẹ̀? A máa ń travel every six six months gẹ́gẹ́ bí boss. Òun ló bẹ̀ mí pé kájọ da company papọ̀. Ìwọ dé bẹ̀ mí nínú Dubai ni. Mo dẹ̀ gbọ́. Ó ní ẹgbẹ́ èdè tó pè nígbà yẹn. Ó ní ṣèbí nǹkan tó bá jẹ́ tèmi, ó ní tòun náà ló ń ṣe. Ó ní nǹkan tó bá jẹ́ tòun nílé ayé lọ́jọ́ iwájú, ó ní tèmi náà ló ń ṣe. Ó dẹ̀ wò títí pé lóòótọ́ tiẹ̀ ní kí la mú wálé ayé. Mo bá gbà lábá dá company papọ̀ nínú Dubai. We're into property, we're into visa, we're into shipment. Ọlọ́run dẹ̀ gbọ́ àdúrà. Ní ọ̀pẹ́ bíbẹ̀ yẹn, a lọ́fíìsì níbẹ̀, a lọ́fíìsì ní Kaduna, a lọ́fíìsì lẹ́kọ̀ọ́, a lọ́fíìsì ní Ìbàdàn, káàkiri káàkiri bẹ́ẹ̀ yẹn. Bá a ṣe lọ́fíìsì nìyẹn. Òṣogbo. Ǹjẹ́ wàá mọ̀, Ọlọ́run dẹ̀ ti gbọ́ àdúrà débi wípé ó kọjá bẹ́ẹ̀. Ǹjẹ́ gbà wípé childhood friend mi, mo fi, because a máa ń fi owó rán customer lọ sí Dubai ni, àwọn owó visa, owó shipment tí kì í ṣe owó kékeré. Èmi ò mọ̀ pé ó ti ní nínú ọkàn láti divert company ṣẹ́rí nínú Dubai. Ẹ lè padà now, that's not a big deal. Ẹ lè change. There is a lot of ways to change the company on your own name. There's a lot of ways. It's not a big deal. Ǹjẹ́ gbà pé mi lọ sí Nàìjíríà fún holiday 6 months? Then holiday yẹn, mo láti supervise gbogbo the whole offices, àwọn staff àtàwọn customers tó mọ nǹkan the problem. Ǹjẹ́ gbà pé lílọ tèmi lọ, ó ti pè lórí flight kémi tó dé Nàìjíríà? Bralati ẹ wá ní Yorùbá ò le. Ó ti pè lórí flight wípé Máníjà wa Ìbàdàn ló wà. Ó ní pé gbogbo account yẹn kan sọ pé kò sí, zero ló wà, kò sí kankan mọ́. Gbogbo owó, wọ́n ti clear gbogbo owó nínú account pátápátá. Ledger book mi ni mo máa resume iṣẹ́ lọ́jọ́ kejì tí mo dé Nàìjíríà, ìlú Ìbàdàn. Mo ṣe resume duty báyìí, ẹ̀yin gbogbo èèyàn tẹ́ ń gbọ́ mi, Yorùbá burú o. Èmi ìrírí tí mo rí, ìrírí burúkú pátápátá gbà tí mi ò rírú ẹ̀, ṣé bẹ́ẹ̀ mi ló ṣẹlẹ̀ sí. Dídé tí mo máa dé sí Nàìjíríà bá ọjọ́ kejì mo resume duty, wọ́n làwọn ò rírú ọ̀gá báyìí rí. Ọjọ́ kejì wọ́n ní kò tiẹ̀ máa mu fàájì bí ọ̀gá tìbí tó wà ní Dubai ṣe máa mu àmú star akọ̀jókòó àmọ́ jẹran ọ̀pẹ káàkiri. Wọ́n ní kí á ní visa kẹ̀, kò tiẹ̀ jí sòrò. Ǹjẹ́ ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Mo resume duty báyìí, gbé àwọn ledger kìíní jáde, gbé gbogbo àwọn pé mo fẹ́ rí account.
Alright, King, mo ti ń lọ, mo ń lọ bí iṣẹ́.
Alright, tèmi tí bóyá máa kí n postpone ẹ̀ lọ́jọ́ mi, but nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ní justice. Mo gbọ́rọ̀ lórí ọ̀dọ̀ bàbá Mohbad lénìí. Ó ní mo tiẹ̀ fi pé kí n tiẹ̀ wo káká wá discuss tẹ́lẹ̀tẹ́lẹ̀, but lórí nǹkan tí wọ́n sọ jáde about this corona kìíní ni nǹkan tó sọ, nǹkan gbogbo outcome from the QH radio mo ti gbọ́ lénìí. So wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n fún wa ní breakdown, but mo wá ní kí n wá discuss ẹ̀ lénìí tẹ́lẹ̀, but that's fine. The last corona and bossy postpone it, but it's fine.
All
I don't want to take our time. So anyway, jẹ́ kí n step aside now.
right.
Ẹ má worry because I don't want to disturb your time. So we talk about it other time.
All right.
Ẹ ṣé.
Yeah, tomorrow.
God bless you, sir.
Yeah, ṣé gan sir. Onílé, kí ló ṣẹlẹ̀? Onílé jọ́ ló máa ṣó ráyè, ṣó ti wà ládùúgbò? Ṣó wà ládùúgbò? Kí ló ṣẹlẹ̀? Onílé jọ́ ló máa ṣó ráyè? Ṣó wà travel?
Mo anytime tó bá ní mo ráyè báyìí.
Ṣó wà?
No, mo wà around.
Bá ṣe tán sí máa pè.
Mo wà around, sir.
Ìyá bẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn sí.
All right, sir.
All right. Mo fẹ́ ó dàbọ̀ West Mama J ẹlẹ́dàdì àbúrò mi àtàtà Kàrímọ́ Kàrímọ́.
Thank you, everybody. Ó dàbọ̀ o. Ó dọ̀la.
Bọ́dá láti ẹ ṣe, ẹ jẹ́ kí wọ́n follow mi. Èmi náà ṣe show lálẹ́, Bukky Jesse wà on live. So mo fẹ́ lọ gbọ́ àǹtí Bukky so that after that, tó bá di quarter to 9:30.
Èmi kọ́ tún ní òun kọ́ lèmi náà fẹ́ gbọ́.
Bí ṣe wọ́n bá ìsìn ṣí mi lẹ́ máa rò bí mo wẹ̀ ẹ́ rò bí mo wọ̀ bra kọ̀ọ̀kan wọ́n wá pè yẹn ní gbà.
So, thank you.
Ló dàbọ̀. Mama J.
The moment any parent, the moment you are thinking that the glory your son is using is he got it from you, or it's you that ought to be enjoying that the benefit of that talent, of that glory. The moment you start to think that, see, envy is going to come in, even if it is a brother, if it is twins, two brothers, the moment one start to think that way, that I'm the owner, I'm the real owner of the glory that this guy is using, or talent that this guy has, then there's going to be serious envy, malicious one, dangerous one. So there will be competition. There will be bad belly, bad blood. There will be bad blood. So the moment that man started thinking, whoever that has told him, I don't know, that this guy is using the glory, you are the owner of the glory, but you know your son is using it. And the son was using it. He wasn't giving him all that he wanted. You can see he said second-hand car, look at where I'm living. Apparently, this man was not pleased. This man was not satisfied with this boy. This man, in his mind, in his heart of heart, thought that the talent that Mohbad had, I don't understand. So even the dance steps that Mohbad, the dance steps that he does, all the moves, did he get it from the man, from the father? Does the father know how to do those kind of moves? Can the father sing like Mohbad? No.
Jack, don't forget to tell us the third enemy, oh, please.
Okay, sorry.
I'm interested.
Yeah. The enemy, the third enemy that we've left Mohbad in their hands, Wunmi and those killers and Falana.
I'm interested. Uh-huh.
We have left him at the mercy of these people.